أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم منها وأدخلني وإياكم الجنة. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọba kí ó máa bá, orí ayélujára tán Allahu subhanahu wa ta'ala tí ò ní tán kó máa bá, kó máa dó lórí ẹnìkan, kó máa bá àwọn ará ilé, àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí ó bá tẹ̀lé ìlànà wọn títí di ọjọ́ tí ẹnì kọ̀ọ̀kan wa tá ó pàdé Allahu subhanahu wa ta'ala. Àwọn tọrọ lọ́wọ́ Allah bá dẹ́dà wa kó dákun nínú àánú ẹ̀, nínú ìyọ́nú ẹ̀, kó má ṣáà pa wá ní mùsùlùmí, kó dẹ̀ jẹ́ ká parí ìṣẹ̀mí ayé wa sínú Islam àti sunna. Gẹ́gẹ́ bá ṣe ń tọrọ lọ́wọ́ ẹ̀ ìpé kó ṣọ́ wa kó ń bi èyíkéyìí aburú tí ń bẹ lọ́wọ́ àwọn ẹ̀dá ẹ̀ tó dá, ọmọ ènìyàn ní, àlùjànnú ní, ẹranko ní, igi ní. Sókè Allah bá dẹ́dà kó ṣọ́ wa kó ń bi aburú ọwọ́ wọn, kó dẹ̀ ṣọ́ wa kó ń bi aburú ọwọ́ ara wa náà, kó dẹ̀ ṣàmójúkó àwọn àṣìṣe wa. Èyí tá ń sọ, tá a lérò ipò òun ní èyí tó dáa tó jẹ́ òdodo, àbí Allah bá dẹ́dà nínú àánú ẹ̀ kó má ṣáà tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Èyí tá a bá sọ tí a bá ṣe àìṣe ń bẹ̀, àbá kù káàtó ń bẹ̀, kí Allah bá dẹ́dà kó dákun kó ṣàmójúkó fún wa. اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب، وعيني من الخيانة، فإنك تعلم خائنة الأعين وما تخفي الصدور. Àwọn kíra pẹ̀lú assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Na'am, pẹ̀lú àṣẹ Allah subhanahu wa ta'ala, ó yẹ kí a ti fèsì lórí ọ̀rọ̀ yìí tí àwọn èèyàn ń gbé káàkiri láti bí ìjẹta nípa irọ́ kan tí Saheed Shittu, ọmọ akẹ́kọ̀ọ́ wa, so tí ó pa mọ́ àwọn onísúnnà láìpẹ́ yìí, nípa pé ohun tí àwọn onísúnnà fẹ́ ni pé kí òun máa bá àwọn àfọ́ oníbídíà jà, ipò ohun tí wọ́n fẹ́ òun ni pé kóun máa bá wọn jà. So tọ́ ẹ sì máa ìjà Saheed Shittu, gbogbo alámọ̀ ohun tó kó sínú, ó kó ìbanilórúkọjẹ́ sínú, èpè ṣíṣẹ́ ó kó sínú, so píparọ́ máa ń èèyàn ó kó gbogbo ẹ̀ sínú. So ìbáyànjà tòun tóun máa ń báyànjà nù, ohun tóun mà sí pé kí èèyàn bá èèyàn jà, òun ni èyí tí ẹ̀rí tá a rọra sọ yìí. Tọ́ pẹ̀lú àṣẹ Allah, wo bí a ṣe fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún lórí ẹ̀, torí ẹ̀ ló yẹ já sí wípé à ń rọ ẹ̀yin ọmọ ìyá wa. So tí ẹ bá wà lórí ètò pẹ̀lú wa báyìí, kí ẹ bá wa gbìyànjú kí ẹ share prógrámù tí À ń ṣe yìí, kí Allah bá ẹ̀dà kó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. So Saheed Shittu lánàá, àánú rẹ̀ ṣe mí gan lórí prógrámù tí ó ṣe tí wọ́n sẹ́ndì sí mi tí mo padà wò. So ṣe Saheed Shittu náà nísìn wọ́n ń sunkún báyìí. So wallahi, wọ́n ń ṣe mí lémọ̀ pé ṣé Saheed Shittu ni wọ́n ń sunkún báyìí? Ṣé pé o lè máa sunkún, o lè máa sunkún, o lè máa banújẹ́ kó máa sunkún báyìí, kára máa tọ́ báyìí ní ìwọ Saheed Shittu fa? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, ní ìwọ tó já sí wípé o ti rò wípé Allah bá dẹ́dà, so níwọ̀ tó ti rò wípé bóyá gbogbo ayé ti wà lọ́wọ́ rẹ̀, ló wá ń sunkún lánàá bẹ́ẹ̀ ni pé wọ́n ń nà lẹ́gba, ló ń sunkún lánàá bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ gún ẹ lábẹ́rẹ́ bí ọmọ kékeré tó ń fẹ́ gún ní abẹ́rẹ́ ẹ̀ Saheed Shittu. So kò yẹ kírò rẹ̀ tún máa wá sunkún níbi tí ó sọ ipò ti dé lónìí yìí àti ipò tó ń sọ ipò ti wà. Kò yẹ kó yá sí pé irú rẹ̀ ló wà máa sunkún. So kò yẹ kó yá sí pé irú rẹ̀ ló wà máa ké. So ṣùgbọ́n ó kàn wá dùn mí fún ọ ipe tó ti bó ṣe ké òun wá rẹ́nì kankan rẹ̀ lẹ́kún. So ó rí ẹ̀dá Ọlọ́run ọba kankan tó lè rẹ̀ lẹ́kún, tó lè sọ pé ah, Saheed Shittu, ó má sunkún mà. Wallahi nínú tó dùn mí jù fún ẹ lánàá yẹn nìyẹn, ìpé bó ṣe wá ń ké tó ń sunkún tó ń pariwo lórí ètò rẹ lánàá yẹn, ó wá ti ẹ̀rẹ́ nìkankan nú àwọn fólówà rẹ tó lè fọwọ́ ra ó lórí pé ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ pẹ̀lẹ́. So ó tẹ̀ tún wá rí nínú wọn ẹni tó yá sí pé ó lè ràn án lọ́wọ́ ní ó rà fún ẹ pé Saheed Shittu, ó ṣe wá ń sunkún báyìí, ọ̀dà gbà súwìtì onígi rèé. So ohun tí wọ́n ṣe fún ọ lánàá, àwòwà ràn lọ́wọ́ afẹ́rẹ́ ẹlẹ́kún ni o. Wa alaikum salam tó barakatuh. So àwọn afẹ́rẹ́ ẹlẹ́kún ni o, ká sì ṣàdúrà fún kẹ́lọ́bà ẹ̀dà kó ṣàmọ̀nà rẹ̀. So àmọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí play ọ̀rọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ wa yìí, ká gbọ́ ohun tí ń sọ. Òpùrọ́ burúkú, so òpùrọ́ òṣì, kẹ́lọ́bà ẹ̀dà kó ṣàmọ̀nà rẹ̀. So kó jẹ́ kó yí ọ, kó jẹ́ kó yí ẹ.
Sẹ́yìn làwọn èèyàn fẹ́ pè wọ́n fẹ́ gbà sílámù lọ́wọ́ yìí? Ta ló fẹ́ gbà sílámù lọ́wọ́ yìí, olórí burúkú yìí? Ẹ̀yin sábà ní 1990, ta ló fẹ́ gbà sílámù lọ́wọ́ yín? Ẹ fún mi kí ní bọ̀dọ̀ mi lójú ẹ jọ. Ṣé wọ́n lè gbà sílámù lọ́wọ́ yín, ẹ̀yin wèrè yìí? Ọlọ́run jọba fún bàbá Mutu Mọ́ríkàsì àlàáfíà. Mind you, má sọ jáde pé ẹ̀rù ń bà á, kọ́ má bàa mú. Tí bá bẹ̀rù wọn kí má jèrè, tí bá bẹ̀rù wàhálà anybody kí má jèrè. N ò bẹ̀rù fìtínú anybody o, ṣùgbọ́n tí nǹkan bá ń lọ, bọ́n ṣe ń jagun kọ́lẹ̀ ṣe ń jagun, olórí ikú ni. Bọ́n ṣe ń jagun kọ́lẹ̀ ṣe ń jagun. Ẹjọ́ tó lọ lọ́wọ́, ẹ má jẹ́ fún àwọn fóònù yín o. Kọ́lẹ̀ ṣe ń jagun, bọ́n ṣe ń jagun òun kọ́lẹ̀ ṣe ń jagun. Àbòsílẹ̀ yìí tí gbogbo tẹ̀fẹ́ jà, olórí burúkú ló pọ̀ náà. Ìsára fi 1990 tí mo dúró máa bá bàtà lára tó bá ń takò gbogbo yín sí, ṣé wọ́n jèrè ọ̀rọ̀ lára yín? Ṣé wọ́n bá jèrè ọ̀rọ̀, wọ́n máa jèrè ọ̀rọ̀ lára yín gbá olórí ibú lẹ́yìn. Wàláì tàláì, mi ní sọ́pọ́tì Mudiru Markaz bí àbòsí. Tí Mudiru Markaz bá sọ̀rọ̀ pa ọ̀rọ̀ yìí Sáláfì 1990 mò ń sọ o. Tó bá sọ̀rọ̀ pa ẹ̀yìn Sáláfì 1990, wàláì má sọ́pọ́tì Mudiru against yín. Tí n bá sọ́pọ́tì Mudiru kì máa jèrè against ẹ̀yìn Sáláfì 1990 mò ń sọ o. Kò ń ṣe àwọn àfa alùsùn náà tó ń dúró lórí òdodo o.
Tọ́ àwọn kan náà ní pé ọmọ akẹ́kọ̀ọ́ wa, so sórí ìjà tí ń bẹ láàárín, so Ọlọ́run bá yóò bá yín parí ìjà tí ń bẹ láàárín yín. So ìwọ àti àwọn wo, ìwọ àti àwọn Salafi 1990 tí òun sunkún wọn. So àmọ́ àwa mọ̀ ibi tó ń ta fọ̀rọ̀ sí, ó yọ báyìí sìn. But àkọ́kọ́ nǹkan tí mo tẹ̀ fẹ́ kọ́kọ́ ràn lọ́wọ́ fún ni pé àwọn ẹni tí wọ́n ń jókòó tì ọ́, tí wọ́n ń tẹ fóònù níbi tó ti ń sọ̀rọ̀, tó ń sọ fún wọn yí pé ó fọ́ fóònù wọn mọ́lẹ̀, wàláhì wọn ṣe dáadáa fún ọ fa, wọ́n ṣàìdá fún ọ. Wọ́n sì rí tó fẹ́ tó ń ké báyìí, tó ń sunkún débi pé ó fẹ́ fi onígbọ́bọ̀ mú aṣọ wá láti yá sí pé kó fi nu ojú rẹ̀.
Wọ́n wá rí ràn án lọ́wọ́ kí wọ́n wá rẹ̀ ọ́ lẹ́kún. Ẹ́n wọ́n á lè ràn ẹ́ lọ́wọ́ láti já sí pé kí wọ́n rẹ̀ ẹ́ lẹ́kún, bó ṣe kí wọ́n fọwọ́ ra ẹ́ lórí àbí kí wọ́n fọwọ́ ra ẹ́ nírùngbà pé Saheed Shittu má sunkún mà, ẹ́n Saheed Shittu má ké mà, má pariwo mà. Kò tẹ̀ wá sínú wọn ẹni tó tẹ̀ tún lè ràn án lọ́wọ́ láti já sí wípé kí wọ́n fún ọ níbi stick sweet, ìpè tọ̀ Saheed Shittu ṣe ń sunkún, má bínú, gba sweet onígi. So tó bá sì rí sweet onígi náà tọ̀, wọ́n lè ra àwọn sweet oníwórówóró báyìí, ẹ́n Milkos rèé, ẹ́n Lemon Plus rèé, bóun wọ́n ti ń pè center fruit rèé, eléyìí TomTom, èyí so strawberry splash. Wọ́n wá lè mú ẹyọ kan kó má sunkún mọ́. Wàláhì, wọn àṣẹ ohun tó dáa fún rárá àti rárá. Kò wá sẹ́ni kan tó lè kọ, kò sẹ́ni kan náà àwọn ẹni tó ń jókòó tí ọ ń bẹ̀ yún, tó yá sí pé wọ́n ti ẹ̀ bímọ kékeré ńwájú ẹ̀rí, tọ́mọ náà ó sì máa sunkún tí ó sì fẹ́ ra ọmọ náà lẹ́kún, bí kó máa kọrin fún yín pé Saheed Shittu ló ń ké yìí o, olówó rọ́ọ̀mọ́ra, àbí kí n sáré lọ sọ́jà kí n lọ ra súwìtì wá fún ẹ? Súwìtì làwa rà fún ẹ yìí, dákun má sunkún mọ́, má ké mọ́. Kò gbà kó ké. Bó ṣe sọ pé ó lé ó lé ó lé ó lé ó lé ó lé, ó sọ pé striker ni ẹ, defender ni ẹ, midfielder ni ẹ, keeper ni ẹ, referee ni ẹ, coach ni ẹ, gbogbo ẹ ni ẹ, oní red card àti ATM ń bẹ lọ́wọ́ rẹ̀, kò wá yẹ kó máa sunkún. Ọ̀dà pẹ̀lẹ́, máa sunkún máa choose èyí tó fẹ́ nù àwọn sweet Saheed Shittu. Kódà Saheed Shittu, mo ra cheese balls fún ẹ, wàláhì. Pẹ̀lẹ́, má ké má, cheese balls rèé. Tó bá sì jẹ́ Fanta náà ló bá fẹ́ mu ni, Fanta ń bẹ ńlẹ̀ fún ọ. Má sunkún, má pẹ̀lẹ́, má sunkún. Wàhálà àwọn nǹkan olówó iyebíye la máa ra fún ọ yìí fà Fanta rè ẹ́. So pẹ̀lẹ́, má sunkún má, pẹ̀lẹ́, Ọlọ́run bó wọ̀ ọ́ sàn. Kìí ṣe ìwọ náà ó mà èmi náà tẹ́lẹ̀ mi fẹ́ dá ọ lẹ́bi láti ilẹ̀ náà, àdánwò tó bọ́ ọ ni, àìjẹ́bẹ̀ ìwọ náà kọ́, ìwọ náà kọ́. Eléyìí bẹ́ẹ̀ Saheed Shittu, ká má bọ́rọ̀ wa lọ. Ó sọ pé tí Mudirul Markazi bá bẹ̀rẹ̀ sí tako àwọn Salafi 1990 àbí wọ́n fẹ́ jẹ́ ọ̀rọ̀ lára wọn, tọ́ àwọn kan náà Ọlọ́run bó bọ̀ parí ìjà àárín wa àtàwọn Salafi 1990. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé Saheed Shittu, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, ìgbà tí Mudirul Markaz tó fi lálà sí ìgbésí ayé àfà rẹ̀, tí Mudirul Markaz tó fi fa àfà rẹ̀ ya, so tó fi fa àfà rẹ̀ ya, ṣé Salafi 1990 làfà rẹ̀ ń gbà náà ni? Mudirul Markaz, ìgbà tó fi lálà sí ìgbésí ayé yìí tẹ̀jọ́ ń kóra yín kì yìí nìsín, tó fa ìgbésí ayé rẹ̀, tó fẹnu chátà rẹ̀ bó ṣe wù, ṣé Salafi 1990 làfà rẹ̀ ń gbà náà? Ó gbọ́n, ó má rò pé ó gbọ́n ni, ọmọ tútù ni ó tútù, ó tútù. So kódà àná mo tó wá rí pé ah ah, ṣé pé Saheed Shittu yìí ìjojúmọ́ ní máa ń yọ àwọn oríṣiríṣi àwọn level tutuism. So àwọn rí dáadáa pé ah, eléyìí tutù gan o, eléyìí tutù gan. So Allah ẹ̀dá yóò ṣàmànà rẹ̀. So ó ń sọ pé àwọn Ahlu Sunnah wal Jamaa, ipe wọn àmọ́ ìjájà. So ipe wọn àmọ́ ìjájà àbí ipò ohun táwọn ń fẹ́ ni pé kó máa bú wọn lọ, kó máa bá wọn jà lọ. In the first place, ṣebí wọn náà sọ pé àwọn Ahlu Sunnah yìí wọn àkápá kí wọ́n sọ fún wọn pé kó máa jà pẹ̀lú ẹnìkan. Ibo ni wọ́n wá ti sọ fún wọn pé àwọn ò fẹ́ kó? Nínú ọ̀rọ̀ tó sọ lánàá nìsín látòkè délẹ̀, wàláhì, ó kàn takora rẹ ni, ó kàn takò ara ẹ, ó kàn tó bá sọ eléyìí, ó tún lọ sọ omi, ó sọ eléyìí, ó sọ omi, ìgbà tó gbọ́n ẹ́. So ó sọ pé àwọn yìí ìsìn àwọn wọ́n fẹ́ kó já sí pé kó má bá wọn rẹ́. Dákun, ibo ni wọ́n ti sọ pé kó bá wọn jà tẹ́lẹ̀? Ibo ni wọ́n ti sọ pé kó bá wọn jà tẹ́lẹ̀? Ibo wọ́n ti sọ pé kó máa ṣépè fún wọn tẹ́lẹ̀? Ibo wọ́n ti sọ pé kó máa bú wọn tẹ́lẹ̀, kó máa bà wọn lórúkọ jẹ́ tẹ́lẹ̀? Mú wá fún wa, ó lè rí. Ibo ló ti fẹ́ rí? So àbí ṣé àwọn ẹni yìí náà kọ́ ni ó máa ń rí fáàsì? Àwọn ẹni yìí kọ́ ló máa ń rí fáàsì ní ìgbà tó bá gbé ìwà ìpẹ́ ọmọ ta rẹ̀ dé? Ṣé àwọn ẹni yìí náà kọ́ ló máa ń rí fáàsì pẹ̀lú pé àwọn àfáà mi ti ní kí n má bu èbú, wọ́n ti ní kí n má ṣe pé, tí ì bá ṣe pé àwọn àfáà mi sọ pé kí n má bu èbú, kí n má ṣe pé, àwọn owó ni wọ́n ń rí fáàsì?
Ṣé èyí wọ́nàwọ̀nà tẹ́jọ ń kóra yín kì í tẹ́jọ ń fúnra yín ní ipò bú tẹ́ ń fúnra yín? So ṣé òun ni ń sọ fún wọn pé kó má ṣe pé? Ṣé èyí wọ́nàwọ̀nà tẹ́jọ ń kóra yín kì so tó ń pè láàfà, ṣé òun ní sọ fún wọn pé kó má ṣe pé fáwọn èèyàn gbà wọn? Ó gbádùn Saheed Shittu. So ṣé òun lòún rí fàásì ńgbà tó máa fi ń sọ pé àwọn àfáà mi ní kí n má ṣe pé? Ṣé ìwọ̀nàwọ̀nà tẹ́jọ ń tẹra yín òun ní sọ fún wọn pé Saheed Shittu má ṣe pé mọ́, tó fi sọ pé àwọn àfáà mi wọ́n ní kí n má ṣe pé, tí bá ṣe pé àwọn àfáà mi sọ pé kí n má bu èbú, kí n má ṣe pé? So ṣé àwọn ẹni tó wọ́n ń rí fàásì ń gbà yẹn, ṣé àwọn ni wọ́n wàá máa sọ fún wọn yín pé kílódé tó fi bú àwọn, kílódé tó fi bú àwọn mùdírù má, kílódé tó fi bú àwọn lẹ̀bíbù lágbàjì má, kílódé tó fi bú àwọn Oníkíjìpá má, kílódé tó fi bú gbogbo má? Ṣé àwọn ẹni tí wọ́n ń sọ fún ọ nígbà yẹn yí pé kó má ṣe tó wọ́n náà tó tí wọ́n náà sì ń sọ pé tí ìbá ṣe pé tó bá sọ láyé pé àwọn àfáà rẹ̀ sọ pé kó má ṣe pé kó má bú ebú nǹkan kan, ṣé àwọn yẹn ni wọ́n wàá máa banújẹ́ pé òògùn wa máa ó ṣe gbọ́n báyìí ẹ́n? Tí ìbá ṣe pé kán má sọ pé bá à ń sọ̀rọ̀ àsọjù, àbá sọ pé ṣé wọ́n fìdí jóná lórí rẹ báyìí, wàláì. Àbá sọ pé ṣé àbá béèrè pé sọ́mọ sì ni wọ́ yìí báyìí àbí dùn. Tí ìbá ṣe pé bá káwọn èèyàn má sọ pé à ń sọ̀rọ̀ àsọjù, àbá béèrè pé sọ́mọ sì ni ọ́ ni àbí dùn ni ọ́, sọ́mọ sì ni ọ́ ni àbí dùn ẹ́n? Abẹ́rẹ́ nǹkan báyìí. Dákùnfà ohun tí wọ́n náà fẹnu ara rẹ̀ sọ fa nígbà tó ń fi gbogbo ẹnu ara rẹ̀ sọ ń gbàgbẹ́ àwọn àfáà mi ní kí n má bu èbú. Ó mà tí àlùjẹ̀nu èpè ohun tó bá ti kó sí ọ lára tó bá ti fẹ́ ṣe báyìí. Aláya nǹkan tó bá ti fẹ́ sọ, ìwọ náà máa ń pera rẹ padà náà. Ó máa ń sọ pé àwọn àfáà mi ti ní kí n má bu èbú, wọn ti ní kí n má ṣe pé. Àwọn àwo ló ń rí fàásì ń gbà wọn? Àwọn àwo? Ṣé àwọn ẹni tó ń sọ pé wọ́n fẹ́ kó o máa bá àwọn mùdírù jà ni òun rí fàásì ni àbí èyí rádaràdá tẹ́jọ ń kóra yín kí? Ó ṣe gbọ́n báyìí, ó ṣe wá gọ̀ báyìí Saheed Shittu. Kéèyàn jáde lọ outside country kò ní kéèyàn gbọ́n. Mo ṣẹ̀ṣẹ̀ rápèjúwe rẹ̀ láàrẹ ni pé ó tútù gan ni o gan. Tó bá sọ pé èèyàn tutù, ìwọ gangan ní àpèjúwe pé èèyàn tutù, the citadel of ipe kéèyàn tutù, kéèyàn tutù, ìwọ gangan ni. Wallahi alazim, ìwọ gangan ni. Bọ̀kálọ̀ bẹ̀rẹ̀ kó sàmọ̀nà rẹ̀ ṣá tó tọ́ yẹ. Ó wọ́n sọ pé ó support Mudirul Markaz Saheed Shittu, ó ń pẹ́, ó ń pẹ́. Ìwọ náà mà kò ṣe nídìí ká máa fẹnu sọ fún ọ. Ó mọ̀ pé tó bá ti di ọ̀rọ̀ pé ká defend ẹ̀sìn Ọlọ́run Ọba, ìwọ náà mọ̀ pé àwọn nǹkan ń bẹ tó yá sí pé ìgbọ́nrí ìgbọ́nrí àti àìlẹ́kọ̀ọ́ so àti ìfẹ́nú ti mú ẹ sọ wọ́n nù, tí wọ́n gan náà ó máa mọ̀ nínú ara rẹ pé káláwọn ẹni yìí bá sì wà pẹ̀lú rẹ, irú defense tí wọ́n bá, irú defense tí wọ́n ń ṣe fún súnà nẹ́bì tí ó fi ń support wọ́n ń gbà náà, àbí tí wọ́n fi ń consider rẹ díẹ̀díẹ̀ ń gbà náà, ó ti miss ẹ̀. Ìwọ gan náà máa nà kò ṣe nídìí ká máa sọ fún ẹ, kò nídìí ká ẹ̀ṣẹ̀ máa pàrọwà fún ẹ. Ohun tí wọ́n náà máa ní, ohun tí wọ́n gan náà máa ní. So Saheed Shittu, tí Mudiru bá sọ̀rọ̀, support wọn. Tó bá support wọn, Saheed Shittu, ó kọ̀ rẹ̀ yìí ṣe Saheed Shittu ma support Mudiru Markaz, support wọn. Ó ń pẹ́ kó tó má support wọn, ó pẹ́ kó tó support wọn. Ẹ̀ẹ́n, so èyí kátàkátà tẹ́jọ ń kóra yín kí, ìgbà tó support ẹ̀, kí ló dà fún? Sọ fún mi, kí ló bí fún? Kí ló bí fún èyí wọ́nranwọ̀nran tẹ́jọ ń kóra yín kí tó pè láfà? Kí ló bí fún èyí oní bídíà kátàkátà tẹ́jọ ń kóra yín kí? Kí ló bí fún ẹ́ èyí wọ́nranwọ̀nran tẹ́jọ ń kóra yín kí? Kí ló bí fún tẹ́jọ ń fúnra yín ní mufti, tẹ́ ń fúnra yín sójà alùsùnà? Kí ló bí fún gbà tó support ẹ̀? Ẹ́ mẹ́ẹ̀ẹ́dẹ́ wẹ́lẹ́dẹ́lẹ́hu an ayyata ipò support ẹ̀, kí ló bí fún? Ẹ̀tẹ́ náà kọ́ lòun náà bá bọ̀ ń bẹ̀ ni, iyì wo ló bí fún? Wàláhì, ẹ ti ṣẹ̀sìn ara yín, ó kàn mọ́ ni. Ẹ ti ṣe ẹ̀sìn ara yín, ó kàn mọ́ ni. Saheed Shittu. Ẹ ti ṣẹ̀sìn ara yín lọ́pọ̀lọpọ̀. So Mudiru Markaz ní ọ̀hún ọmọdún wáyé pé o sọ pé o fẹ́ support. Àní èyí tẹ̀jọ́ ń pera yín ní mufti, tẹ̀jọ́ ń gbéra yín kí, tẹ̀jọ́ ń gbéra yín pọ̀n lórí àìmọ̀ká àti òdo tẹ̀jọ́ ń kóra yín kì í. Ipò support tó tẹ̀ fún gan, kí ló bí fún? Ìyìn mọ́ tó bí fún yìí rí nǹkan ọ̀kan báyìí tó bí fún yìí rí, wallahi. So Ike ọ̀kan báyìí tó bí fún mi rí náà tó tayọ pé àwọn èèyàn kàn sì rí pé ṣé pé àwọn ẹni yìí sọnù báyìí, ṣé pé àtẹni tí ń gbéra wọn gúnra wọn, ṣé pé sọnù báyìí. Wallahi alazim. So Mudiru Markaz ni wá ní pé ó support ẹ̀, ó bá support Iblis, ara rẹ̀ ló ń ṣe náà, awakọ́ ló ń ṣe náà. So kí wá ní pírọ́blẹ́mù gbèsè ayé ẹ̀? Ẹ̀ mọ́ wulẹ̀ tí ìbúra pé ó support Mudiru Markaz kò jẹ́ nǹkan kan, ó sì mọ̀ bèèrè àwọ̀ ríro. Kódà ò bá support Dajjal, kò support Iblis, kí ló pírọ́blẹ́mù wa? Kò jẹ́ pírọ́blẹ́mù wa náà. So àwọn ẹni tó support, kí ló bí fún wọn? Ẹ́ Abdulrahman Albosa tó ń rò pé bóyá òun ti rí irinṣẹ́ tóun lè fi explore, sọ fún mi kí ni ó bí fún Abdulrahman Albosa? Kí ló bí fún? Béèrè lọ́wọ́ rẹ̀, yóò ṣàlàyé fún ẹ, ó lè mọ̀ dáadáa, yóò ṣàlàyé ibi tára rẹ̀ kù sí fún ẹ. Bí wàá ṣe pé a kàn wò pé is a non-TTR ní, so ẹ̀kọ́ kan láàmú dá lẹ́kọ̀ọ́ tá bá ráyè rẹ̀. So kí ló bí fún? Ẹ̀yin tẹ́ ti ṣẹ̀sán ara yín tó mọ̀ yìí, péjì ọ̀hún tó rò pé bọ́yá ó lè wàláhì Saheed Shittu, ó yẹ kó lọ gbórí sábẹ́ ibì kan ni kó máa sunkún, kó máa dá sunkún ní kọ̀rọ̀. Kò yẹ kó wá máa sunkún rẹ̀ ń ta rárá àti rárá. Kò yẹ kó wá máa sunkún rẹ̀ ń ta rárá àti rárá. So kò yẹ kó wá máa sunkún rẹ̀ ní ta rárá àti rárá. Ẹkún rẹ̀ kọ̀rọ̀ ló yẹ kó ti máa sún. Ẹ́n bọ́kálọ̀ bá yẹ́dà kó ṣàmọ̀nà rẹ̀ jàre.
Ẹ̀yin Sálàfí 1990, ẹ̀yin alùfìtì náà nínú ẹ̀sìn tí Mudiru Markaz bá sọ̀rọ̀ against yìí, wàláì máa sọ̀pọ̀ tí Mudiru Markaz.
Ẹgbẹ́ àbí ó sọ wípé àwọn alùfìtínà so nínú ẹ̀sìn, ẹ̀sìn mọ̀ pé nínú àwọn gbólóhùn tí ń bẹ lẹ́nu àwọn Mudirul Markaz so àti àwọn ọmọ lẹ́yìn wọn aláìmọ̀kan yẹn, òun ni pé àwọn alùsùnà alùfìtínà ni wọ́n. So ẹ̀sìn mọ̀ tó bá sọ pé alùfìtínà, so wọ́n máa ń tọ́ka sí àwọn alùsùnà ni. So alùsùnà náà lélẹ́yìn náà ń bá wí. Saheed Shittu, tó ń gbọ́ mi, tó bá ń sọ̀rọ̀ nípa pé èèyàn dá fìtínà lẹ̀, fìtínà lágbo ilẹ̀ Yorùbá, pé èèyàn dá fìtínà lẹ̀, wallahi thumma billah, mo fi Allah ẹ̀dà mo fi búra, o lè mú second. Tó bá mú second, àṣìṣe ni. Ipé èèyàn dá fìtínà lẹ̀ lágbo àwọn mùsùlùmí, èèyàn dá fìtínà lẹ̀ lágbo ilẹ̀ Yorùbá, wallahi tó bá fi lè mú second, àṣìṣe ni wọ́n ṣe, àṣìṣe ni. So àṣìṣe ni, àṣìṣe ni pé o mú second, wallahi alazim. O máa dúró àwọn fìtínà tó dálẹ̀. Ó ń sọ pé àwọn alùsùnà alùfìtínà ni wọ́n. Ṣé àwọn alùsùnà ni wọ́n kọ́ pé kó lọ mọ́ sọ pé ó wá fún, ó fún, ó fún, yóò wá ta kúrò báyìí ẹ̀ẹ́n débi pé kò ní sí nǹkan? Ṣé àwọn alùsùnà wọn kọ́ wá bó gbọ́n ni? Ó nílàkà ìwé ẹ̀kọ́, ó ronú ni. Ẹ́n so ṣé àwọn alùsùnà ni wọ́n kọ́ ẹ ní ẹ̀ ìgbé kó lọ mọ́ sọ gbogbo àwọn ọ̀rọ̀ pàǹtí, àwọn ọ̀rọ̀ dẹ̀tí, àwọn ọ̀rọ̀ tí ó tọ́nà bó yọnu sí yẹn, ṣáwọn ni wọ́n kọ́ ẹ? Ẹ́n so ẹ́n ṣe àwọn alùsùnà ni wọ́n kọ́ ẹ ipe kó jáde kó máa sọ pé ìwọ ní ìhòhò Alájà Kaola lọ́wọ́, ìwọ ní fídíò náà lọ́wọ́? Sáwọn ni wọ́n kọ́ ẹ? Àwọn ni wọ́n kọ́ ẹ ní ẹ? Wọ́n yìí kọ́yàn nírò nǹkan bẹ́ẹ̀. Ó wá yí ọ lọ́wọ́, ó wá fi da ẹ̀sìn rẹ nù tányányá. So ohun tó ṣẹlẹ̀ sí ọ̀nù kálọ̀bà ẹ̀dà kó ṣamọ̀nà rẹ. Ó yí ọba wọn. So kálọ̀bà ẹ̀dà kó ṣe kí ni, kó ṣamọ̀nà rẹ.
Olórí ibú ni yín. Ọlọ́run sọ pé, ànábì sọ pé kọ́lẹ̀ ń tẹ̀lé ẹ̀ tẹ̀lé. Ọlọ́run sọ pé ẹ̀ tẹ̀lé ànábì. Ìwà orí burúkú tí ilẹ̀ ń wù, ìwà ìtọ́lọ́run sọ kọ́lẹ̀ ń sọ yìí. Orí burúkú. Ṣé orí wọn tó ń play fídíò yẹn níjọ́ tó bá stop, ìyọnu Ọlọ́run yẹn bá ẹ mọ́. Máa play ẹ̀, máa bá mi kó gbogbo fídíò tí mo ti sọ̀rọ̀ jáde, gbogbo ẹ̀ kí máa gbọ́, inú mi dùn, wàá rí pé mo ṣí àwọn kan.
Gbẹ́nu ẹ̀dákẹ́, inú rẹ̀ ò dùn. Saheed Shittu, tínú rẹ̀ bá dùn ni ò ní máa ṣépè fún tọ̀. Ó bà òun jẹ́ gan ipe inú rẹ̀ dùn yùn, ó kàn aṣọ yọ, òun kàn wá ohun tó fẹ́ sọ ní inú rẹ̀ ò dùn. Ó bà òun jẹ́ gan ni o. Kódà Ó fẹ́ afẹ́ lè sọ pé kó tálákà ó pè rẹ ju ẹ́ afẹ́ lè sọ pé kínú rẹ bàjẹ́ lórí pé kó tálákà ó pè rẹ ju bínú rẹ ṣe bàjẹ́ lórí pé wọ́n kó fídíò ń jáde lọ. Àwọn ògbọ́n Saheed Shittu, afẹ́ lè sọ pé kó tálákà ó pè rẹ, kínú rẹ bàjẹ́ lórí pé kó tálákà ó pè rẹ ju bínú rẹ ṣe bàjẹ́ lórí pé wọ́n kó àwọn fídíò ń jáde lọ. Má sọ fún wa pé inú rẹ dùn, inú rẹ ò dùn, inú rẹ bàjẹ́ gan. Àìjẹ́ bẹ́ẹ̀, tínú rẹ ò bá bàjẹ́, ò ní máa ṣépè náà, ò ní máa bú èbú náà, ò ní máa sunkún bó ṣe ń sunkún yìí táwọn ẹ̀ṣẹ̀ ń rẹ̀ lẹ́kún pé Saheed Shittu ló ń ké yìí o, olówó rọ́ọ̀mọ́ra, àbí kí n sáré lọ sọ́jà kí n lọ ra súwìtì wá fún ẹ. Ẹ àní máa rẹ̀ lẹ́kún náà. So inú rẹ̀ ò dùn rárá àti rárá, ó ká ẹ lára gan, ó dùn ẹ gan, ó wọ̀ ẹ lára gan. So títorí rẹ̀ ló ṣe ń ṣépè ipe inú rẹ̀ dùn, ó ṣí ẹ̀rẹ̀ yún, wallahi inú rẹ̀ ò dùn. Ó kàn fi bojú ní bẹ́ẹ̀ ni pé báyìí inú rẹ̀ dùn, inú rẹ̀ ò dùn, ó bá ọ̀nù jẹ́ gan. Ṣé ìwọ kọ́ ni? Gbogbo bó ṣe ń sọ̀rọ̀, àwọn èèyàn ti mọ̀ pé inú rẹ̀ ò dùn náà. Gbogbo bó ṣe ń ṣépè, tínú rẹ̀ bá dùn, ò ní máa ṣépè náà. Àbò nílàkàyè, ó gbọ́n ni. Inú rẹ̀ bàjẹ́ ló ṣe ń ṣépè náà. Ká ní inú rẹ̀ bá dùn ní ó yẹ kó máa ṣàdúrà fún tọ̀. Ó mọ̀ ìtúnú yẹn bá dùn sí í máa ń ṣàdúrà ní náà. Tínú yẹn bá dùn sí nǹkan kan, yóò ṣàdúrà fún nǹkan náà ni. Tínú yẹn bá dùn sí èèyàn, yóò ṣàdúrà fún ni náà. Orí Allah bá dẹ́dà, so ó bínú sí bónà wọ́n ti pè Abu Lahab, Allah bá dẹ́dà ṣẹ́bi lé. So Allah bá dẹ́dà, so ó bínú sí ìyàwó Annabi Lut àti ìyàwó Annabi Nuh, Allah bá dẹ́dà ṣẹ́bi lé wọn. Allah bá dẹ́dà ó dùnú sí ìyàwó Fir'aun, ó wá ṣàdúrà fún, ó wá ṣe dáadáa fún. So bó ṣe máa ń rí nù, ká ní inú rẹ̀ bá dùn ní sí wọ́n ṣe kó fídíò náà jáde, ó yẹ kó máa ṣàdúà ni, ó yẹ kó máa ṣàdúà ni, kó tiẹ̀ máa kí ó ń tọ̀ ń pò kú iṣẹ́. Àmọ́ gíran ọmọ ní ọ́. So èèyàn Sam Larry, so inú rẹ̀ bàjẹ́ ni Saheed Shittu, inú rẹ̀ ò dùn, kò sí lè dùn torí o lè rí ìdùnnú, ó kàn máa tanra rẹ̀ ni. So ó ti tọwọ́ bọ ọjà òfò, ó ti ṣe kí ni, ó ti tọwọ́ bọ ọjà ìparun, inú rẹ̀ ò lè dùn láyé. Inú rẹ̀ ò lè dùn láyé. So láyé rẹ̀, má tún sọ fún àwa pé inú rẹ̀ dùn, inú rẹ̀ ò dùn, wallahi inú rẹ̀ ń bàjẹ́ ni. So ṣùgbọ́n tí mo sọ fún ọ, láyé rẹ̀ má tún sọ fún àwa pé inú rẹ̀ dùn, inú rẹ̀ ò dùn ọ. Ó yé báyìí ṣe Saheed Shittu, inú rẹ̀ ń bàjẹ́ gan lórí pé wọ́n kó fídíò yẹn jáde. So lórí pé wọ́n ṣe kíni, lórí pé wọ́n kó fídíò yẹn jáde. Nítorí ká nínú rẹ̀ bá dùn ni, ò ní máa ṣe kíni, ò ní máa sunkún bó ṣe ń sunkún yìí. Ká nínú rẹ̀ bá dùn níṣẹ́, ò ní máa, àbí ká nínú rẹ̀ bá, sorry, ká nínú rẹ̀ bá dùn, ò ní máa sunkún bó ṣe ń sunkún yìí. Ò ní máa sunkún náà, ó máa ṣàdúrà fún tọ̀hún nínú inú rẹ̀ ó máa dùn, ó máa kí ó tọ̀hún pé Abu Zaid, ẹ máa ṣe dáadáa, ẹ máa gbìyànjú, àwọn evergreen wa lẹ máa kó síta yìí. Àmọ́ Saheed Shittu, ìpè ló ń ṣẹ́. Ó sọ pé ẹni tó kó jáde wípé kò ní jèrè tọmọtọmọ, máa tanra rẹ lágo mélòó, máa tanra rẹ lágo mélòó? Ẹ́ ó ní kò ní jèrè tọmọtọmọ. Ẹni tó dunú sí ohun tó ṣe fún ọ ló tún sọ pé kò ní jèrè tọmọtọmọ. Ó ṣe gbọ́n báyìí náà, ó ṣe gọ̀ báyìí, ó gọ̀ gan fa. Wàláhì òtútù gan fa Saheed Shittu. Ó sì sọ pé inú rẹ̀ dùn, ó ṣí ẹ̀ rẹ̀, àmì pé inú rẹ̀ wá dùn dà, ó kàn ń parọ́, ẹ́ ó kàn wá ń parọ́, má parọ́ mọ́. Àwọn onídìí gbogbo àwọn sàkámàjẹ rẹ tó máa ń lò sọ, àṣírí rẹ ti tú. Sórí any other thing tábà ṣe, tábà tún sọ fún ẹ báyìí sin Saheed Shittu, àfẹ́ à ń gbìyànjú bóyá yóò bọ́ sétí ìgbọ́ rẹ tó fi mọ̀nà ni. Ó yọ báyìí sìn. Àìjẹ́ bẹ́ẹ̀, wallahi àṣírí rẹ ti tú, àwọn èèyàn ti ráṣírí rẹ gan. So ó ti wà exposed, as in àwọn èèyàn ti mọ̀ pé eléyìí ó ti sọnù, eléyìí kò ní nǹkan kan tó fẹ́ fi wúlò fún aráyé tó tayọ ìranù àti wọ́nranwọ̀nran àti rédèrèdè àti jágbajàgba àti jákujàku. So wallah, so wọ́n sọ pé inú rẹ̀ dùn.
Torí pé mo rò pé yes, iṣẹ́ tí mo ṣe ni máa play ẹ̀, mo fẹ́ máa gbọ́ ń ta, máa play ẹ̀, máa play ẹ̀, máa play ẹ̀, máa play ẹ̀, mo fẹ́ máa gbọ́. Ṣùgbọ́n tó bá stop, ò ní jèrè tọmọtọmọ.
So inú rẹ̀ dùn, Saheed Shittu, kò yẹ kó o ṣépè fún tọ̀ bọ́dẹ̀ yá sí pé ìpè tó ṣẹ́yìn o kàn ṣẹ́ náà ni.
Kàn dààmú ara rẹ̀ náà ni. Àmọ́ ká nínú rẹ̀ bá dùn ni lóòótọ́, bó ṣe sọ pé inú rẹ̀ dùn pé iṣẹ́ tó ṣe ni, ala ma tal'anu hadha al-akh, ó ṣe máa ṣépè fún ọmọ ìyá yìí? Kò yẹ kó ṣépè fún náà, kò yẹ kó bu èpè fún náà, kò yẹ kó bú náà, ó yẹ kó yìn gan ni. Ó yẹ kó yìn ni pé, ah, Abu Zaid, ó máa gbìyànjú ọ̀dà ẹ̀hẹ́n. So data tó fi ṣe àwọn nǹkan yẹn, owó rẹ̀ rí, but inú rẹ̀ bàjẹ́. You didn't expect it, ó retí rẹ̀. Wọ́n sì tí ṣe nǹkan kan o, wọ́n ṣe bẹ̀rẹ̀ ni o. Wallahi, Abu Zaid ò tí ṣe nǹkan kan, wọ́n kàn flash ẹ wò ni. He has not, wọ́n kàn flash ẹ wò ni. So ìgbà tẹ́mi kan náà rí àwọn fídíò kọ̀ọ̀kan òun gan, wọ́n á ní Abu Zaid yìí mà ti ẹ̀ ráyè, ẹ mà ráyè dáadáa fa Abu Zaid, barakallahu fikum. So wọ́n kàn flash ẹ. So a máa ń sọ fún Saheed Shittu pé sórí tí àwọn èèyàn tí wọ́n wà lórí súnnà tí wọ́n bá ń dákẹ́ fún ẹ, máa rò yí pé bọ́yá ìwọ nìkan lórí rẹ̀ gbóná. Mo máa ti ń sọ fún ọ lọ́jọ́ tó ti pẹ́ pé sórí tí ẹ bá ṣe pé bọ́yá ẹ̀sìn tí ń fàjánu àwọn kan ná àwọn onísúnnà, wàláhì àwàdà ní gbogbo àwọn orí ibú tó rò pé bọ́yá òun ṣe yùn. Àwàdà, like wàláhì àwàdà ní gbogbo àwọn orí gbígbóná rẹ tó rò pé ó ní, wàláhì àwàdà ní. So wàláhì àwàdà ní àtàbí mo ṣe jòkó yìí gan, àwàdà ní gbogbo àwọn orí gbígbóná rẹ tó rò pé ó ní òun lẹ́gbẹ̀ẹ́. Àfi tàbá kan ń wọ̀ pé dáadáa kan pẹ̀lú ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, Saheed Shittu, bó ṣe máa ń bú yàláyà àwọn èèyàn, tí mo bá mú ẹnu ba yàláyà ti wọ́ gan náà, tí mo bọ́ fà á ya ti pẹ̀lú ebú, wàláhì ó sì jókòó máa sunkún. But àwọn ò nídìí ẹ̀ ni, àwọn ò nídìí ẹ̀ ni, wàláhì àwọn ò nídìí ẹ̀. So wọ́n à ṣépè fún ọfà, wọ́n à bú ẹ, wọ́n kàn rọra ṣe àwọn evergreen rẹ kọ̀ọ̀kan, ẹ̀ ká pè ní evergreen, àwọn fídíò rẹ kọ̀ọ̀kan tó ti ṣe sẹ́yìn, wọ́n kàn rọra bọ́ share rẹ̀ síta, ó sì ń sunkún. Alama tabki, ó ṣe wá ń sunkún báyìí? Tó ń bá wá ṣépè fún ẹ, tí wọ́n bú ẹ, tàbí wọ́n mú ẹnu ba ìyáláyà rẹ àbí babaláku bàbá rẹ, bí wọ́n náà ṣe máa mẹ́nu ba tàwọn náà, ẹ̀ ń Saheed Shittu, ṣé ó wàá pokùnso ni? Kí ló wàá ṣe? Ṣó pokùnso ni? Wọ́n bú ọfà, ẹni yóò bú ẹ, ẹni yóò ṣépè fún ẹ, so kò parọ́ mọ́ ẹ. Nínú àwọn fídíò tí wọ́n ń ṣe jáde yẹn, ohun tó sọ náà ni wọ́n ń ṣe síbẹ̀. Wọ́n ń gé, wọ́n sì ń bọ́ ṣe rẹ̀, wọ́n ń gé, wọ́n sì ń bọ́ ṣe rẹ̀. Ó sì fẹ́, ó sì fẹ́, ó sì ń sunkún báyìí, ó ń sunkún báyìí. Dákun, ṣé tí wọ́n bá wá bú ẹ, àbí wọ́n ṣépè fún ẹ, àbí wọ́n mẹ́nu bà àwọn ìyáláyà rẹ̀ àti babaláku bàbá rẹ̀, bí wọ́n náà ṣe máa mẹ́nu bà tàwọn èèyàn, kí ló wàá ṣe ń gbà náà? Ṣé ó lọ pokùnso ni àbí àbó lọ kó sódò sàmọ̀nà rẹ o? So ó rí báyìí, ń tà ń sọ fún un, kó farabalẹ̀, kó lọ nílàákàì, kó lọ kọ́gbọ́n. So ẹ̀hẹ́n, kó lọ kọ́gbọ́n. So kó lọ kọ́gbọ́n, ẹ̀hẹ́n, kó lọ kọ́gbọ́n. Ẹ̀ ní ìsìn wò fẹ́ káwọn èèyàn ṣerú rẹ̀ fún ẹ. Tó ń bá wá bu ẹ́ ń sìn nǹkan, tó bá ṣépè fún ẹ nǹkan, kí ló fẹ́ ṣe? Ẹ́ dàsún pé o lè lọ kó sẹ́nu tírélà nù, dàsún pé o lè lọ pokùnso nù, dàsún pé o lè lọ kó sínú odò, ẹ́ o lè lọ kó sínú odò Third Mainland Bridge ní ẹ́. Ẹ́ Saheed Shittu, ó yẹ kó nílàákàyè, wallahi, ó yẹ kó ronú, ó yẹ kó pe ààrẹ jókòó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ níjò ní ipe bó ṣe wáyé nìsín, at least ó ti máa wọ bí 40, àbí kó ti tayọ 40, àbí kó ti máa lọ bí 50, so tó bá ti wọ 60. So báyìí nìsín, ó yẹ kó pe ààrẹ jókòó wípé ó yẹ kó béèrè lọ́wọ́ ààrẹ pé ǹjẹ́ ó ṣe lé, ǹjẹ́ bó ṣe wáyé nìsín, so n tó yẹ kó kún wájú rẹ̀ ni pé so bó ló ṣe fẹ́ bọ́lọ̀ wọn bá dáadáa, ǹjẹ́ ó sì lè bọ́lọ̀ wọn bá dáadáa? So nítorí téèyàn bá ti wọ 60, any other years téèyàn bá lò lẹ́yìn 60, bonus ní ń lò. Ohun tó yẹ kó máa wá sí ọlẹ́mìí nísìnyí nípa tó bá tiẹ̀ dìgbà tó bá tiẹ̀ tó 60, ṣé bó ṣe ń ṣorí ibú tó ń bá káàkiri yìí náà ló sì máa ṣe ni? So ó yẹ kó máa bára rẹ sọ́lẹ̀ kọ̀ọ̀kan náà, ó yẹ kó máa bára rẹ sọ́lẹ̀ kọ̀ọ̀kan. Ó sọ pé inú rẹ dùn sí ohun tó ń tọ̀ ń ṣe, ó sì wọ́n ń ṣépè fún ẹ́. Tó yẹ kó máa ṣépè fún tọ̀hún, tó yẹ kó máa ṣépè fún tọ̀hún? Ó lẹ́kọ̀ọ́, ó lẹ́kọ̀ọ́ Saheed Shittu. Kò yẹ kó ṣépè fún tọ̀hún nígbà tí inú rẹ̀ dùn sí. Kò yẹ kó ṣépè fún tọ̀hún. Ó yẹ kó máa ṣàdúrà fún ẹni náà. Wallahi, ó yẹ kó máa ṣàdúrà fún ẹni pé à ẹ máa tí ẹ ṣeun, Tẹ́ máa kó gbogbo àwọn nǹkan yìí síta, ẹ máa ṣeun tẹ́ máa bá wa kó síta. O ò ṣe léyìn, èpè ló ń ṣẹ́, o sì nínú rẹ̀ dùn sí. Kọ́lọ̀ ń ṣamọ̀nà rẹ o.
Àpilẹ̀ inú mi dùn sí máa pilẹ̀, ṣùgbọ́n tó bá stop, ò ní jèrè tọmọtọmọ. Gbogbo àwọn wèrè tó wà lamẹ́ríkà, àti tó ń ṣe taxi, tó ń ṣe Uber, àti tó ń ṣe bí cleaning, bí gbálẹ̀ ló ń gbá Amẹ́ríkà àti London, tó gbogbo wọn ṣe yánà wa, gbogbo yín ẹ̀ ní jèrè, ẹ̀ ní ra àwọn Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pé àbòsí ni tí mò ń ṣe tínú yín dùn sí ńgbà yẹn, àdàbí tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa nígbà yẹn, àdàbí tó bá jẹ́ pé ẹ̀ mọ̀ kó dodo mò ń sọ nígbà yẹn lẹ wá ní pé kọ́ máa lọ kó jáde sí gbogbo yín. Ìlú òyìnbó tẹ wà, ẹ̀ ní bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ bí ìfúnni láì. Àdàbí tó bá jẹ́ pé àbòsí ni mò ń ṣe, ẹ ṣòfò tọmọtọmọ ni. Gbogbo ìlú òyìnbó tẹ lè kẹwàá, ẹ ní jèrè wọ́n bẹ́ẹ̀, ẹ ṣẹrú fún òyìnbó tẹ máa fi jáde láyé ni. Ẹ ní rí dáadáa gbẹjọ, ẹ ní rí dáadáa kójọ ńbẹ. Ẹrú òyìnbó lẹ máa ṣekú, ẹ máa máa ṣiṣẹ́ bí erin.
Saheed Shittu ló ń ké yìí o, olówó rọ́ọ̀mọ́ra, àbí kí n sáré lọ sọ́jà kí n lọ ra sweet wá fún ẹ? Dákun, èwo ló fẹ́ nù àwọn sweet ẹkún yìí pọ̀? Ṣé TomTom ló fẹ́ ni, àbí strawberry splash, strawberry and cream candy, àbí milkosi ló fẹ́ ni, àbí lemon plus ló fẹ́ ni? Lemon plus wà níbí, center fruit náà wà, center fruit rèé. So kódà stick sweet, stick sweet wà, pop milk òun náà wà níbí. So cheese balls wà, cheese balls wà, Fanta wà. Má sunkún má, má sunkún má, kò nídìí kó sunkún. Ó ti sọ pé inú rẹ̀ dùn sí, ó yẹ kó máa ṣàdúà ni. Ó ti sọ pé inú rẹ̀ dùn sí, ó yẹ kó máa ṣe kíni? Ó yẹ kó máa ṣàdúà ni, ó yẹ kó máa ṣàdúà ni náà. Ó ṣe wá ń ṣe pé èmi ò sọ́rí. Saheed Shittu, ká nínú rẹ̀ ò dùn sí tó wá ń ṣe pé, so ká nínú rẹ̀ ò dùn sí tó wá ń ṣe pé, èmi ò ní ní problem pẹ̀lú rẹ̀. Ó mà inú rẹ̀ ò dùn sí, ó yẹ kó ṣe pé. Àmọ́ ó sọ pé inú rẹ̀ dùn sí, ó ṣe wá ń ṣépè, ó ṣe wá ń sunkún. Kò yẹ kó sunkún. It looks stupid, it look abusive to you that you are happy with it and you are still crying. Ó wà very insulting. Ipò sọ pé inú rẹ̀ dùn sí, ó dẹ̀ tún wá ń sunkún. Má sunkún má, wàláhì ẹkún rẹ̀ sì fẹ́ máa pa mí lẹ́kún fún ọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́ fún ọ̀rọ̀ olórí. Má sunkún má, má ké má, ọmọ ata ọmọ kọ́ ọmọ. So wọ́n rò pé o lè sọ̀rọ̀ sáwọn àfa súnà ẹni àwọn. Ó ti sọ fún ọ tí ì bá ṣe pé bóyá ẹ̀ bí mo ṣe ọ̀rá jòkó yìí gan, bí mo ṣe wà yìí, Saheed Shittu, tó bá ń sọ pé èèyàn gíran, wàláhì agíran ju ọ̀rọ̀ gan tẹ́lẹ̀ fa tó ń ti bá ṣe kéré lọ́jọ́ orí. Mo fi Allah bẹ̀rẹ̀ mo fi búra, wàláhì bọ̀tọ́ láì pé èèyàn kàn kẹ́kọ̀ọ́, èèyàn kẹ́kọ̀ọ́ ẹ̀hẹ́n, ó wá ń kún èèyàn níjànú. Àìjẹ́ bẹ́ẹ̀ sórí gbogbo àwọn wọ́nà wọ̀nà jákujàku tó ń ṣe òun kékeré ni, wàláhì. So ó wá ń sunkún, kí ló ń sunkún sí? So kí ló ń sunkún sí? Ṣe bó sọ pé o gbádùn bí Abu Zaid ṣe kó síta ni? Ṣàdúà fún wọn ní nà bó tẹ̀ já sí pé wọn rí tí àdúà rẹ kò sí ní tí wọ́n fẹ́ fi ṣe. Má bínú jàre Saheed Shittu, jẹ́ kémi bọ́. So jẹ́ kí n bọ́ tọ́ wò, bismillah. Ah, jẹ́ kí n bọ́ tọ́ wò nínú Fanta tí mo bọ́ rà tọ̀. Tó bá tún sunkún, àtún gbé díẹ̀ fún ọmọ o, má bínú. So bí ọmọ ṣe máa ń ṣe, bí bàbá ṣe máa ń ṣe fọ́mọ lẹ́kọ̀ọ̀kan nu ọmọ tí bàbá bá fẹ́ rẹ ọmọ lẹ́kún, so bàbá àbí ìyá fẹ́ rẹ ọmọ lẹ́kún, ìyá ó gbé sẹ́nu ọmọ, ìyá náà ó tọ́ díẹ̀ wò. Má bínú, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó lálàáfíà. So Ọlọ́run bọ̀ kọ́ àárẹ̀ tí ń bẹ lára yóò bọ̀ kókó. So then Saheed Shittu, ó sọ pé àwọn ẹni tí wọ́n sponsor wọn láti Amẹ́ríkà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń Saheed Shittu, so àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ẹ́n, ṣé àwọn tó ń sọ yún, ọ̀pọ̀ nínú wọn náà kọ́ ni wọ́n ó gba fíṣẹ̀bìrì láìrí lọ́wọ́ wọn lórí Save Your Soul rẹ ni? Ẹ́n, ṣebí ọ̀pọ̀lọpọ̀ wọn ló gba fíṣẹ̀bìrì láì lórí ètò rẹ lọ́wọ́ wọn. Ó ti gba fíṣẹ̀bìrì láì, ó ti gba fíṣẹ̀bìrì láì rí lọ́wọ́ wọn náà lórí ètò rẹ náà.
Àbó ò gba fíṣẹ́bílì lórí ètò rẹ rí ni? Àbó lè sọ pé, àbó fẹ́ sọ pé nínú, àbó fẹ́ sọ pé o gba fíṣẹ́bílì láì rí lọ́wọ́ wọn, wọn dá sí ètò rẹ rí? Àbó fẹ́ sọ bẹ́ẹ̀ ní Saheed Shittu? Ó ṣe wá gọ̀ báyìí. Ó sì ti rọ́mọ lọlé ọkọ fa, wàláhì, ó ti rọ́mọ lọlé ọkọ. Dákun, tí ọmọ rẹ tó rán lọlé ọkọ ń sìn tó bá bímọ, Saheed Shittu, tọmọ rẹ tó rán lọlé ọkọ ń sìn tó bá bímọ, so tó wá já sí wípé èyí tó bí òun yóò já ọmọdọ́mọ rẹ, dákun, tó bá rí ọ yìí bá, tó bá rí ọ bó ṣe ń sunkún báyìí ní ìsìn, ṣé inú rẹ̀ ò ní máa bàjẹ́ pé grandpa ní sì ń sunkún yìí fa, grandpa ṣe ń sunkún, grandpa no cry, grandpa don't cry again? Imagine ọmọ tó ọmọ ọmọ rẹ̀ ń sìn tó bá bímọ, ọmọ rẹ̀ ń sìn tó bá bímọ, tóun jẹ́ ọmọ ọmọ rẹ̀, tó bá rí ọpọ́ òun sunkún nísìn, dákun, ṣé kò ní máa sọ pé, "Why is my grandpa crying? Kúlẹ̀ tí grandpa òun ṣe ń sunkún báyìí?" Ó yẹ kó ronú náà, ó ti ń dàgbà, ó yẹ kó nílàkàyè, ó yẹ kó nílàkàyè. Ó wà á fẹ́ nílàkàyè rárá àti rárá. Ẹ́ ó wàá fẹ́ nílàkàyè. Imagine ọmọ tó rán lọlé ọkọ ń sìn tó bá bímọ ń sìn, tọmọ ọmọ ẹ̀ bá ń takora rẹ báyìí, òun fi làákà ara rẹ ṣeré báyìí. So dákun, ṣé inú rẹ ó máa dùn? Ṣé ìdùnnú ló jẹ́ fún? Ṣé ìdùnnú ló jẹ́ fún ẹ? Tọkọmọ ọmọ rẹ wá rí ọkọ wájá sí pé ọmọ ọmọ rẹ ó rí ọkọ wá máa já sí pé báyìí ló wá ń ṣe ẹ̀yìn kìnìkà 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 kìnìkà, kọ́mọ ọmọ rẹ kó rí ẹ pé òun sí bẹ́ẹ̀, ṣé kò ní máa wò pé, ah, ṣé pé tọ́ọ̀gì tẹ̀ ní bàbá yìí òun? Ṣé tọ́ọ̀gì tẹ̀ ní bàbá yìí òun? Ẹ ṣé pé èèyàn Sam Larry, èèyàn Sam Larry tẹ̀ ní bàbá yìí òun? Ẹ tafakka, ronú náà o. Kò ṣe nídìí káyọ̀ ṣe máa sọ eléyìí fún ẹ. Ẹ ìwọ tó ti tó lajú, tó ti mix pọ̀ pẹ̀lú ẹ, tó ti wà láàrin àwọn ẹni tí wọ́n lajú, ó wá nínú rò, ó wá nínú rò. Ah, subhanallah, ká ọ̀rọ̀ rẹ̀ kàn ń dùn yàn ní pé o ronú, wallahi. Ẹ ká máa gbọ́ lọ.
Ẹ máa wá gbowó bí ra pẹ̀lú ìlọ́nà. Ẹ máa máa ṣe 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 iṣẹ́ lẹ máa máa ṣe, ẹ ní jèrè. Àlùbáríkà ọlọ́ba tí wọ́n sàmọ́ wá ti wà hàrùbọ̀ wọ́n yìí dá kò bọ́ amúlọ́ fàyín náà wọ́n yẹ kúrò làwọn kúnnù fàyà kúnnù. Ọlọ́mọṣáàjì orí bẹ́ẹ̀ fún yín. Àdàbí tó bá jẹ́ pàbò sí mò ń ṣe nìkan ẹ máa jèrè. Gbogbo ìlú òyìnbó tẹ bá dẹ̀ kẹwàá, àdàbí tó bá jẹ́ pé ìlú òyìnbó, gbogbo tí mò ń sọ pa àwọn èèyàn yìí rọ́ ni àbò sí wọn mo ṣe nìkan lẹ máa jèrè. Ẹ ní jèrè ẹ.
Ẹ Saheed Shittu, ohun tó sọ nípa Alfulani ọ̀rẹ́ rẹ̀, wá sọ fáwọn mùsùlùmí, ṣé rọ́ ni àbí òótọ́? Èyí tí wọ́n gangan tó gbé jáde ni, tí wọ́n gangan gbé jáde, wá sọ fáwọn mùsùlùmí, ṣé rọ́ ni àbí òótọ́, ká lè mọ̀ bóyá àdàbí, ká lè mọ̀ bóyá àdàbí. Ó máa pé wọn àrán lélẹ́yìn àwọn alùsùn náà rán ní gbogbo àwọn wọ̀nàwọ̀nà wọn. Ìwọ ló kàn gbé orí gbígbóná wèrè orí ara rẹ lọ sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀yá, o ti wá sọ fún wọn nìyẹn, àbí? Wá sọ fún àwọn alùsùn náà, ṣé òótọ́ ni àbí irọ́, wọ́n lè bá àmọ́ bóyá àdàbí àbí àdàbí kọ́. Ó kàn máa ṣépè fúnra rẹ lásán, ó kàn kórí ibú bára rẹ. So ṣé àwọn alùsùnà ni wọ́n sọ pé kó lọ gbé pampasì fún Mudirul Markaz? Ṣé àwọn alùsùnà ni wọ́n ní kó gbé pampasì fún Mudirul Markaz? Ó ṣe gbọ́n báyìí náà. Mudirul Markaz, ṣé àwọn alùsùnà ni wọ́n ní kó gbé pampasì fún? Ìgbà tó rẹ Mudirul Markaz, ṣe bí àwọn alùsùnà ṣá sọ̀rọ̀ lórí rẹ̀ ìpè tọ̀, ohun tá à ń ké fún yín ní pé kẹ́ má bú àwọn sàábẹ́ ànábì. So ṣe bí wọ́n sọ gbogbo àwọn gbogbo náà lásọ̀rọ̀ pé ṣe bí wọ́n tó ń ké fún yín pé kẹ́ má bú àwọn sàábẹ́ ànábì rẹ̀, ẹ̀san rẹ̀ lóde yìí. Ṣe bá àwọn alùsùnà sọ ń gbà náà? But ìwọ tún lọ extra mile, ìwọ ló gbé pampasì fún bàbá oní bàbá. Ṣáwọn alùsùnà ni wọ́n ní kó gbé pampasì fún bàbá oní bàbá? Ìwọ tún tọpinpin bàbá náà débi pé o mọ̀ bóyá wọ́n wà ní hospital àbí wọ́n sí ní hospital, activities tí wọ́n ń ṣe ní hospital àtẹ̀yí tí wọ́n ṣe, ìwọ tọpinpin rẹ̀ débẹ̀. Ṣáwọn náà wọ́n ránṣẹ́? Ṣáwọn ni wọ́n ránṣẹ́? Orí rẹ̀ ò pé ni tó wá já sí pé lónìí yìí yóò wá máa dùn wọ́n pé ò ṣe bẹ́ẹ̀ mọ́, ó ṣe gọ̀ báyìí, ó ṣe tutù báyìí. Ẹ́ so kákàn máa sọ pé ọmọ tútù làwọn ẹni tí wọ́n bí ọ bí ni, wàláì, torí ó tútù gan, ó tútù gan, wàláì, ó tútù gan. Bọ̀ká lọ́ba ẹ̀dà kó fọ̀run kẹ́ wọn, ẹ́ kó fọ̀run kẹ́ wọn. So ẹ́ Saheed Shittu, ẹ́ Ó ṣe wá gọ̀ báyìí, ìmọ̀ ipò gọ̀ tó yìí fa wàláhì náà ni mo tó tún wá rí i pé ah, ṣé pé bọ́bọ́ yìí daft tó yìí, ṣé pé àwé yìí gọ̀ tó yìí, àwé yìí tutù báyìí, wàláhì. Ọlọ́bọ̀ ẹ̀dá ó sàmànà rẹ̀ jàre.
Ẹ ṣòfò ni ẹ̀yin olórí burúkú. Ẹ wá wá ń gbọ́ ìbò olórí burúkú wèrè kan. Mi ìfẹ́ dárúkọ yín ni o, ó ń mú mi mọ́.
Ó bá dárúkọ wọn, ìgbà tó dárúkọ wọn náà kí ló dà? Ẹ́n, ìgbà tó dárúkọ wọn náà kí ló dà, Saheed Shittu? Ẹ́n, so Saheed Shittu, so ìtẹ̀ ń bà ọ́nú jẹ́ ipe ó tẹ̀ ń bà ọ́nú jẹ́ pé àti ẹ̀ wá sí ẹnu ọ̀nà rẹ láti wá sọ wípé Saheed Shittu àbùkátà sí nǹkan kan. So àwọn ẹni tó wà ń tẹ̀ ń búyùn gan, wallahi mo fi ọlọ́wẹ̀ẹ́dà mo fi búra, èèyàn dáadáa pọ̀ nù wọn gan, wallahi. Àwọn èèyàn dáadáa, àwọn ẹni ẹ̀sà wọn pọ̀ nù wọn gan, uqsimu billah. Àwọn tó wá sí pé tí wọ́n bá ṣe nǹkan fún ẹ, wọ́n á ṣe nǹkan fún ẹ nítorí tàlá, wallahi wọn ní wẹ́yìn padà. Wọ́n á ṣe nǹkan fún ẹ nítorí tàlá, wọn ní banújẹ́, wọ́n á ṣe nǹkan fún ẹ nítorí tàlá, kò ní ná wọn ní nǹkan kan. Saheed Shittu, lórí ètò wa ń bíbá yìí la wà tí ìkànnú àwọn ọmọ ìyá ti sọ pé ustaz, àwọn owó tẹ́ ra tẹ́, àwọn owó tẹ́ lò tẹ́ fi ra tíra àwọn Tìjàníyà, so tẹ́ fi ra tíra àwọn Tìjàníyà tẹ́ fi ń tó àṣírí wọn, so òun fẹ́ dá padà fún yín. Wallahi ọmọ ìyá náà dáwó náà padà fún mi, mo fi Allah ẹ̀dà mo fi búra, ọmọ ìyá náà dáwó náà padà fún owó tá a fi ra tíra àwọn Tìjàníyà. Èmi kọ́ mo tọrọ, àwọn ni wọ́n dìídì sọ pé àwọn fẹ́ ṣe, àwọn dídì sọ pé àwọn fẹ́ ṣe. Sókè wá ní pírọ́blẹ́mù gbèsè ayé rẹ tó ń sunkún? Ṣe bó ń ṣe ti tiẹ̀, jẹ́ káwa náà máa ṣe tiwa, káwọ ẹni tí ó sùn ó ṣe ń bú nǹkan kan. Bó dẹ̀ já sí pé àwa báyìí sìn àáfàá la jẹ́ fún ẹ tó dájú, wallahi ó dájú gan pé àáfàá làwa jẹ́ fún ẹ. So àáfàá làwa jẹ́ fún ẹ tó dájú gan pé wallahi bó ṣe wà yìí, akọ ní kéwu 70 years tá a bá sì wà láyé tí ó yanjú dáadáa. 70 years, mo ń sọ 70 years nítorí pé ọmọ tí èyí tètè gbọ́rọ̀ ní ọ, so a sì máa kọ́ ọ lọ ni ó yọ báyìí sìn. A kọ́ ní kéwu 70 years tá à ní màlá ipa kọ́ ń kéwu, wallahi àfáà làwa jẹ́ fún ẹ. So táwa ń sọ pé àwọn àfáà wa, àwọn ẹni táwa gbà láàfà, táwa gbà láàfà, a sì gbà wọ́n láàfà nítorí nǹkan kan, nítorí òdodo ni. So kì í ṣe pé bóyá tẹ́tíra sẹ́lómi wájú. So tí mo bá ń sọ̀rọ̀ àwọn Tìjàníyà, wallahi ó lójú ẹni tí mo tẹ́tíra síwájú lórí ọ̀rọ̀ àwọn Tìjàníyà tí mo ké tíra Tìjàníyà lọ́wọ́ wọn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo tẹ́tíra Tìjàníyà sí wọn wájú, ilẹ̀ Haúsá ni mo ti tẹ́ sí wọn wájú, kì í ṣe ńlẹ̀ Yorùbá. Ó yọ báyìí ṣe Saheed Shittu. But lórí pé wọ́n ń sọ òdodo, wọ́n ń pèpè òdodo, wọ́n wà lórí súnà, wọ́n yẹ, wọ́n sì ṣetán àti yẹ, tá a sì ń tọrọ lọ́wọ́ lọ́ba ẹ̀dá kó má jẹ́ kí wọ́n yẹ, làwa fi fẹ́ràn wọn. So wọ́n ń sọ ohun tó já sí wípé àwa náà ń sọ, à ń sọ ohun tí wọ́n ń sọ tó lẹ̀ jẹ́sìn Ọlọ́run ọba, wallahi táwa fi fẹ́ràn wọn. Sheikh Komardin Yunus hafidhahumullahu ra'ahu. So ó rò pé mo kàn fẹ́, ó rò pé a kàn fẹ́ràn wọn nítorí pé bóyá rárá. So wọ́n ń sọ ohun tó dà làwa ṣe fẹ́ràn wọn, wallahi alazim, uqsimu billah. So mo fẹ́ lọ́wọ́ ẹ̀dà búra, wọ́n ń sọ ohun tó dà làwa ṣe fẹ́ràn wọn. So kì í ṣe pé bá àǹfààní kan tí ayé ń bẹ tí ń wá látọ̀dọ̀ wọn sọ́dọ̀ mi. Èmi àti ṣéèkì gan ó lójú gbà tá a máa ń sọ̀rọ̀. So a ti sọ̀rọ̀ ní ìsìn, ó ti pẹ́ láwọn oṣù tó ti pẹ́ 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 pẹ́, bóyá látìgbà tí ó ti jáde tó parọ́ mọ́ wọn tí mo lọ sí Ogun State nǹkan kan bẹ́ẹ̀ wọn, àtìgbà tí wọ́n wá sí Ìkòròdú tá a máa ń lọ sí program wọn, lecture wọn ní Ìkòròdú nǹkan kan bẹ́ẹ̀ tá a ti ríra gbẹ̀yìn. So àìjẹ́ bẹ́ẹ̀, so èmi gan náà àwọn nǹkan pọ̀ tá a sọ, àwọn nǹkan pọ̀ tá a wí. So ó yọ báyìí ṣe Saheed Shittu. So ìwọ náà sì ní á sì ṣèdánilẹ́kọ̀ọ́ fún ọ. So látìgbà tó ti wọ́n ń bú àwọn àáfàá wa Saheed Shittu, èwo lórí kó jáde kó wá máa sunkún? Wọn àráyè títí ẹ̀. So àwa gan ó ní limit ní àwa gangan fúnra lára wa. As in, there is limit to what we are going to discuss with you. Ó ní limit, limit wà fún tábọ̀ sọ, limit wà sí ohun táwọ̀ bọ̀ sọ. So nítorí wo ní máa búyà láyà wá ń sì ká máa bọ̀ búyà láyà rẹ̀. So ẹ̀hẹ́n, ó ní máa bú bàbá ńlá kú bàbá mi ń sì ká máa bá ọ ṣe bẹ́ẹ̀. So àwòrán yẹn. So ó ní máa ṣépè ká máa bọ́ ọ ṣépè. So àmọ́ Saheed Shittu, tá a bá bọ́ ọ ṣépè, tá a bú àwọn ìyá láyà rẹ̀ àtàwọn bàbá ńlá kú bàbá rẹ̀, wọ́n fún ọ.
Tá fi gbọ́rọ̀ kalẹ̀ fún ọ, wọn bí ọ́dá kínú máa rùn wọn lórí ẹ̀. O tó bẹ́ẹ̀ kínú rẹ̀ máa bàjẹ́ tó bá gbọ́, inú rẹ̀ ó máa jẹrà tó bá gbọ́. Ọmọ Yorùbá lèmi náà, so mi sọmọ Èkó, èmi sọmọ Èkó, ọmọ Yorùbá ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Bí mi ò bá tẹ̀ gbélé dàgbà gan, so ọ̀rọ̀ sì wà lórí ahọ́n mi, so wọ́n bí mi mọ́rọ̀ ni ó yọ báyìí sìn. Àwọn ọ̀nà ń bẹ tí ń fi sọ̀rọ̀ fún tí ilé táyé rẹ̀ ó sì máa tó, omi ayé rẹ̀ ó sì máa, omi ayé rẹ̀ tó tóòrò tí ó sì máa dàrú. Àwọn ọ̀nà ń bẹ tá fi gbọ́rọ̀ kalẹ̀ fún tó yá sí pé omi ayé rẹ̀ tó tóòrò sẹ́ yóò máa dàrú, yóò sì inú rẹ̀ ó sì máa bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tábà tẹ̀ ṣépè fún. Ọkàn wa ń dààmú ara rẹ̀, akẹ́wà wọn ara.
Mo gbórúkọ yín pamọ́, mo mọ ẹ̀yin olórí burúkú tẹ́ ń fund wọn, ẹ̀ ní jèrè, torí wọ́n fẹ́ máa control èmi against àwọn ẹlẹ́ni tí mo dẹ̀ wọ́n pé wọ́n ń jagun bẹ́ẹ̀ wọ́n ṣe ń jagun.
Wọ́n fẹ́ máa control rẹ̀ against àwọn ẹni ẹlẹ́ni, orí rẹ̀ ti dàrú. Ṣáwọn ni wọ́n sọ fún pé kó gbé pampers fún Mudirul Markaz? So àwọn ni wọ́n ní kó gbé pampers fún Mudirul Markaz? Ṣé àwọn ni wọ́n sọ fún wọn pé kó wá máa sọ̀rọ̀ Alájà Kaola pé à ó wá ń fún, ó ń fún, ó ń fún, ó ń fún, ó ń fún gbogbo ẹ̀, ó ń fún gbogbo ẹ̀? Ṣáwọn ni wọ́n rán? Àfàlàtà kìló nílàkà ẹ̀, ṣáwọn ni wọ́n rán ẹni? Àwọn ni wọ́n control ẹ̀ débẹ̀ ẹ́? Show us the mosque, ṣáwọn ni wọ́n rán? Show us the mosque, ṣáwọn ni wọ́n rán? Aago tí aago àti kìíní kan dollars, ṣáwọn ni wọ́n rán? Ẹ̀ ń Saheed Shittu, ṣáwọn ni wọ́n rán? Ó ṣe wá gọ̀ báyìí, ó ṣe wá tutù báyìí, ẹ́n? Ó ṣe wá tutù báyìí, ẹ́n? Tutù báyìí, kò yẹ, èmi ò rò pé wọ́n yẹ kó gọ̀ báyìí. Ó wá ń gọ̀, ó wá ń fi bó ṣe gọ̀ sí, ó wá ń fi hàn gbogbo gbà. Ṣáwọn ni wọ́n rán ẹni ipe ẹ ó ń fún, ó ń fún, ó wá fún gbẹ, ó fún, ó wá rí pé kò sí nǹkan kan bẹ̀? Ṣáwọn ni wọ́n rán ẹ pé kò ṣe nílà ò nílà káyìí ni? Ṣáwọn alùsùnà ni wọ́n rán ẹ? Saheed Shittu, àwọn wo ni wọ́n sọ fún ẹ nígbà tó fi ṣe gbogbo àwọn orí ibùn tó ṣe lọ tó ṣe bọ̀ lórúkọ pé dáwà ni? Àwọn wo ni wọ́n ń pẹ̀ sákèsí tó fi wá jáde sọ yìí tọrọ àforíjì kó ń bẹ́ o? Àwọn wo ni wọ́n sọ? Àwọn wo ni wọ́n sọ fún ẹ pé kó tọrọ àforíjì? Àwọn wọ́n sọ fún ẹ pé kó tú? Àwọn wọ́n sọ fún ẹ pé nǹkan yìí ṣe dáwà? Àwọn wo? Ṣé ìwọ̀n wọn tẹ́jọ ń kóra yín kí lórúkọ pé dáwà lẹ́ ń ṣe ni ló sọ fún ẹ? Èyí wọ́n wọn tó sọ pé bóyá ẹ mo ń sọpọ́tì ẹ̀ nítorí pé mo rí pórí òdodo ló wà, ṣé òun ló sọ fún ọ? Èyí kẹ́tẹ̀kẹ́tẹ́ tẹ́jọ ń gbéra yín gúnra yín, ọ̀bọ ń gbé ọ̀bọ ń gbé ọ̀bọ gun ọ̀pẹ, tẹ́jọ ń gbéra yín gun ọ̀pẹ yìí, ṣé òun ló sọ fún ọ? Ẹ́ ṣé òun ló sọ fún ọ pé ẹ kó túbá kó ń díẹ̀? Àwa mọ àwọn ẹni tó ń sọ ni wọ́n wá ń sọ. So àwọn yẹn ló wá ń sọ pé wọ́n fẹ́ máa control rẹ pé kó máa bá wọn jà. Láwọn ẹni tó ń sọ fún ẹ pé kó túbá kó ń bi gbogbo àwọn ọ̀rọ̀ wọn náà tó sọ ń gbà yẹn lórúkọ dáwà, sáwọn ni wọ́n wà máa bínú pé wọ́n ò ṣe gbọ́n báyìí ẹ́n? Ṣé pé wọ́n sì máa ń bí ọmọ níbi 90, 70, kọ́mọ náà tún wá gọ̀ ni ẹ́n? Ṣé wọ́n máa ń bí ṣé ọmọ 1970 ṣé máa ń gọ̀ ni? Ó ti pẹ́ tí mo rọ́ ọmọ 1970 tó gọ̀, ìwọ gọ̀ gan, ó ṣe wá gọ̀ báyìí ẹ́n? Ọmọ 1970 ó sì ń gọ̀ ẹ́n? So ọmọ 1970 wọ́n gbọ́n gan, àmọ́ ìwọ ṣe kan wọ́n wá kàn tutù, ìwọ wá dáyọ láàrin àwọn ọmọ 1970, ó wá gọ̀ parí. So àwọn wo ni wọ́n sọ fún wọn tó fi ń tọrọ àforíjì ńgbà? Àwọn wọ́n sọ fún wọn tó fi máa ń kójànú ara rẹ̀ ńgbà yẹn nípa pé àwọn àfáà mi ti ní kí n má bú èbú ma, wọ́n ti ní kí n má ṣe pé má ẹ́ ẹ́ so wọ́n ti ní kí n má ṣe pé má, wọ́n ti ní kí n má bú èbú ma, wọ́n ti ní kí n má ṣe kíní kan mọ́ ẹ́, wọ́n ti ní kí n má ṣe kíní kan mọ́. Àwọn wo ni wọ́n sọ fún wọn gbà yẹn? Àwọn wo? Lọ sọ́ra rẹ o, má jà bínú sí ọ o, àfẹ́ bínú sí ọ.
Ẹ wá lọ ń fund àwọn aláburú, ẹ ní rí ìyọnu Ọlọ́run máa fi jáde láyé, àdàbí tó bá jẹ́ kórí àbòsí ni mo wà.
Tí wọ́n bá rí ìyọ́nú Ọlọ́run, lọ fà á lára wọn, lọ yọ́ lára wọn. So lọ yọ́ lára wọn tí wọ́n bá rí ìyọ́nú Ọlọ́run. So tí wọ́n bá rí ìyọ́nú Ọlọ́run, lọ yọ́ lára wọn. Tí ìyọ́nú Ọlọ́run bá lépa bá wọn, lọ fà á yọ lára wọn, lọ fà á yọ lára wọn tí wọ́n bá rí ìyọ́nú Ọlọ́run. Tí wọ́n bá rí ìyọ́nú Ọlọ́run sẹ́, lọ yọ ìyọ́nú Ọlọ́run ọba náà, lọ yọ.
Kó lára wọn, lọ yọ́ kó lára wọn, lọ yọ́ kó lára wọn. Tó bá rí ọ̀nà Ọlọ́run, tí ọ̀nà Ọlọ́run bá lépa bá wọn, yọ́ lára wọn náà. Àdàbí ìwọ tẹ́ pé ń jà Saheed Shittu, mo sì máa ń sọ fún ọ sórí kéèyàn ní owó kò túmọ̀ sí pé Ọlọ́run ọba yọ́nú sẹ́fà. Wallahi, as in, kéèyàn ní owó kò túmọ̀ sí pé Ọlọ́run ọba yọ́nú sẹ́. Kódà tó bá mọ̀ nínú ohun tí ó yára fa ìparun fún ẹ̀dá tọ́lọ́run bá bá fẹ́ bínú sí, òun ni owó wà. Ogun tálọ́bà ẹ̀dà sọ ni alọ́bà ẹ̀dà sọ pé فإذا أردنا أن نهلك قرية أمرنا مترفيها ففسقوا فيها فدمرناها تدميرا. Ipe tá bá fẹ́ pa ìlú kan run, àwọn mutrafiha, àwọn onígbádùn inú wọn, àwọn ẹni tí wọ́n ń gbádùn inú wọn, àwọn tí wọ́n lọ́lá nú wọn, lápá láṣẹ kí wọ́n ṣe ìbàjẹ́ ń bẹ̀, á wà pa ìlú náà rẹ́ ní píparẹ́ tó lágbára. So ní ìparẹ́ tó lágbára. So tálọ̀bà ẹ̀dà bá fẹ́ pa ìjọ kan rẹ́, àní nínú tálọ̀bà ẹ̀dà fi máa ń dáṣẹ́ ẹ̀dà fún ni pé kó dẹ owó sí wọn, kó dẹ ọlá sí wọn. Akàn wá ń wọ̀ wọ́n kàn wá ń sọ pé Ọlọ́run bá ayé rẹ nu kò wúlò fún wa, kò sì lè wúlò fún wa. Wo sí àwo òfẹ́ kó wúlò fún wa, àfẹ́ ₦5 rẹ àníìdí ẹ̀ aláàní, àmọ́ àníìdí ẹ̀. So sórí bá ṣe ní ìta nídìí tí ẹyún bí ọba làwa jẹ́ wájú rẹ̀, àzìnà dàbí ọba, dàbí pírẹsidẹ́ǹtì wájú rẹ̀, kò sóhun tó sọ tá à lè lálàsí rẹ̀ lórí rẹ̀. So torí àbùkátà sí nǹkan kan lọ́wọ́ rẹ̀, kò sí bùkátà wa lọ́wọ́ rẹ̀. So ó lè bí àbùkátà wa náà. So kí wá ní pírọ́blẹ́mù ẹ̀? So kí wá ní pírọ́blẹ́mù ẹ̀ tí ẹ bá ṣe pé bóyá kákàn má máa sọ̀rọ̀ àsọdùn Saheed Shittu? So àwọn ọmọ tó ń kó kiri yẹn, wàlá adùn rí lójújù wọn lọ náà, wàlá ìlàzim. Àwọn òkàn fẹ́ máa sọ gbọ́n àwọn ọ̀rọ̀ yẹn nífa bọ̀ kí wá sọ fún aláàárọ̀ yìí kínú rẹ̀ dùn. Àwọn ọmọ burúkú tó ń kó dáadáa, omi inú wọn kọ́ ló dàbí àkùkọ wọn. Àwọn nǹkan tá àfẹ́ máa sọ, àwọn ìfẹ́ máa gbé wa sọ. Omi inú wọn kọ́ ló dàbí àkùkọ wọn, ló dàbí àkùkọ tí irun bó lọ́rùn rẹ̀ yùn. Ẹ́ ẹ́ so Saheed Shittu, so àwọn ọmọ tó ń kó káàkiri àní náwó fún wọn káàdì lára wọn, nǹkan dààmú ìgbésí ayé rẹ̀. Aláwọ̀ òní àwa sì dúpẹ́ fọ́lọ́run. So ẹ̀hẹ́n, a sì sunkún wá bọ̀, inú wa dùn. So àmọ́ àládùn rí ju àwọn ọmọ burúkú tó rò pé bá okó ti ra wọn lọ́nà, adùn rí jù wọn lọ́nà. Àwọn kan fẹ́ máa sọ torí àmọ́ pé kò nídìí ká sọ, àbùkátà sí ká sọ, but àìnílàákàyè tó nílàákàyè á fi nù ọ́ lọ́rọ̀ láàárọ̀ yìí, á fi nù ẹ́ lọ́rọ̀ láàárọ̀ yìí náà. Ẹ wọ́n máa ń dààmú ìgbésí ayé rẹ̀. Kí ló kàn wá pẹ̀lú pé o ní west, o ní north, o ní south? Fìtínà ayé rẹ̀ nu náà, kì í ṣe tiwa náà, kì í ṣe wàhálà tiwa náà. So ìwọ nítawà ń bọ̀ sọ ni pé àló ti sọnù, ó ti sọnù. Ó bá wá ní ₦5 billion, kò yọ, kò túmọ̀ sí pé ó sọnù, ó sọnù, ó sọnù náà ni. Ó bá ní ₦5 billion sẹ́, àló sọnù, ó sọnù náà ni. So even if you like have ₦5 billion, you have lost, like you have gone astray. O ò sí lójú ọ̀nà. O bá ní 5 billion, o bá ní 10 billion, ó ti sọnù, ó ti sọnù náà níṣẹ́. Àní sísọnù wọn ń pè pé èèyàn sọnù, kò bá ní gbogbo ayé, bó tẹ̀ wá tó pé o lè nídàjà ayé, o kàn ń dààmú ara rẹ ni. So kí wọ́n ní problem ẹ? So ẹ ní problem ẹ, inú rẹ wá ń bàjẹ́. Òrùgbá lọ́ba ẹ̀dá wà máa wọ̀ ọ̀nà, òrùgbá lọ́ba ẹ̀dá wà máa wọ̀ ọ̀nà kó máa faṣọ yẹ àwọn ẹni tó já sí wípé yaqumuna bid-da'wa ana al-layli wa atrafa an-nahar. So òrùgbá lọ́ba ẹ̀dá wọ́n máa wọ̀ ẹ̀ràn kó máa faṣọ àwọn ẹni tó já sí wípé wọ́n ń dìde dáwà láti pèpè sójú ọ̀nà lọ́ba ẹ̀dá lóru, lọ́sàn, láàárọ̀, pẹ̀lú gbogbo tá lọ́ba ẹ̀dá fún wọn. Wọ́n ń gbìyànjú láti propagate sunna, wọ́n ń gbìyànjú láti propagate Islam. So wọ́n ń gbìyànjú àti ṣe dáadáa sẹ́sìn lọ́ba ẹ̀dá. Lọ́ba ẹ̀dá wà máa wọ̀ wọ́n wà máa àwọn tó yá sí pé gbogbo tá lọ́ba ẹ̀dá fún wọn, wọ́n fi máa ń defend sunna, wọ́n fi máa ń defend ẹ̀sìn Ọlọ́run. Alọ́ba ẹ̀dá wà máa wọ́n ràn kó wà máa fa wọn ya. Ó lálàsí agàntọ̀rọ̀ kọ́lọ̀ mọ́jẹ̀ ó parun jù báyìí lọ, torí ó ti kọ́kọ́ parun náà, ìparun ti dé báyìí. Àní péjì ẹ̀tọ́ lọ́wọ́ bá gbọ́ ọmọ lọ́wọ́, Ìparun ńlá ló jẹ́ fún ẹwọ kan mọ̀ ní ó sì lè mọ̀, nítorí ọlọ́bàá ẹ̀dá ti gbé ohun tó lè fi tó lè fi mọ̀, ó ti gbé lẹ́ lọ́wọ́. So tí parun ó fi dé báyìí tán yẹn. So àtọ́lọ́ ọlọ́bàá ẹ̀dá kó sàmànà rẹ̀, ó yẹ ọba àwọn Saheed Shittu.
Lẹ́ máa jèrè. Ẹ ṣòfò tọmọtọmọ ni bí isni láì. Ẹ kàn nípa ẹ máa ṣiṣẹ́ lọ níra yìí.
Saheed Shittu, àwọn kan náà ní pé àdúrà yẹn ò lè gbà nítorí bí isni láìkọ́, bí isni láìkọ́, bí isni ni, bí isni, kìí ṣe bí isni. So bí isni kọ́, Ọlọ́run bá yí gbàgbàkúgbà nínú àdúrà. Bí isni kọ́, bí izni, bí izni, izn, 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 kìí ṣe is, kìí ṣe is. Ṣùgbọ́n àwọn alálùbọ́sà wọn lè kọ́ ní Arabic phonics, torí àwọn gan náà ò ní. So wọ́n lè kọ́ ẹni wọ́n ṣe ń pẹ́ àràfi dáadáa nínú èdè Lárúbáwá, torí àwọn gan náà alálùbọ́sà náà ò ní. Alálùbọ́sà ò ní. Kálọ̀bà ẹ̀dà ṣàmọ̀nà gbogbo yín.
Ẹ máa ṣiṣẹ́ lọ níra yìí. Ẹ máa ṣiṣẹ́ bí erin, ẹ máa wá gbowó bí èèrà. Fàṣẹ owó kínkìnkì lẹ máa wá gbà tí ò ní tó iná. Kí ló bá kí máa bá yín ṣé kò bá wọn ẹlẹ́lẹ́nu fún kí máa bá yín bá wọn jà fún? Ẹ̀yin náà tọ́ ẹ tọ́ wèrè fún ẹ tọ́ kámẹ́rà síwájú yín kẹ́ máa bú.
Ẹ̀ ṣáwọn ni wọ́n rán wọn pé kó o ṣépè fún wọn tẹ́lẹ̀ ni? Àbórí rẹ̀ yà dàrú ni wọ́n mọ̀ yìí. Sóyè rẹ̀ dàrú ni, Saheed Shittu? Eh? Were they the one who sent you to curse them before? Eh? Ṣé àwọn ni wọ́n bẹ̀ pé kó bú wọn tẹ́lẹ̀ ni? Ṣé àwọn ni wọ́n sọ fún wọn pé kó máa bú wọn tẹ́lẹ̀ ni? Àwọn ni wọ́n sọ fún wọn pé kó máa ṣépè fún wọn tẹ́lẹ̀ ni? Ṣebí wọ́n ló ń claim champion, ló ń claim ìgboro, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So you were the one who were claiming ìgboro now. Wọ́n ló claim ìgboro, ló ń claim pé ọmọ ìgboro ní ẹ́, street guy ní ẹ́, ipò ní street gang, oní street gang. Ìwọ náà ló ń claim gbogbo ẹ̀ náà, ohun tó fi ń ṣe nìyẹn náà, àwọn kọ́ náà. Ó sì ṣetán tó fẹ́ yí ẹ lọ́wọ́ orí pé ẹ̀wọ̀n ló ń lọ tààràrà, ẹ̀wọ̀n ló ń lọ tààràrà. Wọ́n náà ní kó fẹ́ yí ọ lọ́wọ́ ló bá da ẹ̀sìn nù látara rẹ̀. So sáwọn ni wọ́n ní kó máa ṣe ṣe bí wọ́n ló máa ń sọ pé wọn ọmọ ìgboro ní ẹ́, wọ́n náà ló máa ń sọ pé o máa ń mugbó, o máa ń ṣe kíní kankan kan bẹ́ẹ̀. Ẹ̀ so àwọn level nǹkan yẹn ló gbé wọnú ọ̀rọ̀ ẹ̀sìn náà. So ó sásábẹ́ ẹ̀sìn ṣe àwọn nǹkan yẹn, ó sásábẹ́ ẹ̀sìn láti fi level àwọn ọmọ ìgboro yẹn hàn. Sáwọn ni wọ́n wá sọ fún ẹ pé kó máa ṣe ní Saheed Shittu? Àwọn kan sọ pé kó máa ṣe náà. So ṣé ní ìsìn wọ́n sọ pé wọ́n fẹ́ kó máa bá wọn bú àwọn ẹni ẹlẹ́ni, bí ipa àwọn ni wọ́n sọ fún ẹ pé kó máa ṣe tẹ́lẹ̀? Sáwọn ni wọ́n rán ẹ pé kó lọ máa sọ pé Alájà Kaola ń fún, ń fún, ń fún, ń fún, ń fún? Sáwọn ni wọ́n rán ẹni? Ta ló nílàkà ẹni ju ẹni tó nílàkà ẹ̀kan tí ó sọ fún ẹ pé kó máa ṣe irú nǹkan máa lórúkọ ipò ń ṣe dáwà? Ẹni tó gbọ́n kan, like ẹnìkan tó gbọ́n tí ó sọ fún ẹ pé lórúkọ dáwà ọ̀yá máa ṣe nǹkan yìí, lórúkọ dáwà ó máa tọpinpin àwọn èèyàn káàkiri, lórúkọ dáwà ó máa ṣe tajassus, lórúkọ dáwà ó máa tójú bọlé àwọn èèyàn káàkiri. Ta ni ó sọ bẹ́ẹ̀ fún? Ẹni tó nílàkà ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀ fún? Bọ̀ǹgbà tó gbọ́n, o ní ẹ̀kọ́ tó fẹ́ fi ṣe kíni, tó fẹ́ fi defend ẹ̀sìn. So and you want to defend, you know, you want to defend yourself by all means. So, eh? So you want to defend yourself by all means. You want to defend yourself. O fẹ́ defend ara rẹ with all means. So nínú àwọn àgbákò tó kó báyìí ni pé nínú ohun tó sásábẹ́sì ṣe ni pé your personality is more important to you than the religion of Allah. As in personality rẹ̀, ìjọmọlúàbí rẹ̀, ó wà more important sí ẹjọ́ ẹ̀sìn Ọlọ́run bá lọ. So fún délé yìí, wọ́n ń ṣe touch personality rẹ̀, so ó wá gbé ìtọwọ́bọ personality wọn lórúkọ rẹ̀ ló fẹ́ defend tó fi ṣe. Personality rẹ̀ ló fẹ́ defend tó fi ṣe. So personality rẹ̀ ló fẹ́ defend tó fi ṣe. So ẹjọ́ kágbákò ara yín bẹ̀ yẹn ni. So ẹjọ́ kóra yín sí wàhálà ń bẹ̀ yẹn ni. Ẹ̀sìn ọ̀rẹ́, ẹ̀sìn ọ̀rẹ́ náà, ẹni náà kọ́ ọ̀rẹ́ náà.
So whereas kí Abu Zaidi kan dákun, àwọn ibi tí ọmọ akẹ́kọ̀ọ́ wa yìí ti máa ń sọ yìí pé àwọn àfáà mi ní kí n má ṣe pé, wọ́n ti ní kí n má ṣe pé nǹkan kan bẹ́ẹ̀, ẹ dákun, ẹ bá wa gé síta fún so káwọn èèyàn rí. So ibi tó ti sọ pé wọ́n sọ pé kóun túbá nǹkan kan bẹ́ẹ̀, tó wọ́n bá bí ọ̀dà, tó wọ́n bá bí aláyà rẹ̀ dà, Saheed Shittu, jẹ́ ń gbé fún ọ kí n fún ọ ní irú oúnjẹ tó máa ń jẹ díẹ̀ ní láàárọ̀ yìí. Ó mọ̀ pé àwọn èyí sọ pé tó wọ́n bá bí aláyà yàn dá, ìwọ lẹni àkọ́kọ́ tí nǹkan kọ́ lò fún láàárọ̀ yìí. Láti ọjọ́ tí mo ti wà lórí Facebook tí mò ń sọ̀rọ̀, ìwọ lẹni àkọ́kọ́ tí nǹkan kọ́ lò fún ipe aláyà yàn. Tó wọ́n bá bí aláyà rẹ̀ dà, Saheed Shittu, pé kò túbá lórí ọ̀rọ̀ Alájà Kaola, kò sọ pé kò sínú dáwà nǹkan kan bẹ́ẹ̀ o, ipa ìṣe ni o. Wọ́n bá bí aláyà rẹ̀ dà, jáde wá dákọ̀ àwọn ẹni tí wọ́n ní kó ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, táwọn ẹni tó ń sọ pé aláburú ni wọ́n yìí, tí wọ́n bá sínú àwọn ẹni tí wọ́n ń sọ bẹ́ẹ̀ fún ẹ lánàá pé nǹkan tó ń ṣe yìí ò kò yẹ kó ṣe lórúkọ dáwà, kò yẹ kó ṣe lórúkọ dáwà. Tó bá bí aláyà rẹ̀ dá, Saheed Shittu, àwọn ani tí ó máa ń rí fáàsí ipa àwọn àfáà mi ní kí n má bú èbú, wọ́n ní kí n má ṣe pé, tó bá bí aláyà rẹ̀ dá, jáde wá dákọ̀ àwọn àfáà wọn tí wọ́n ń sọ pé kó má bú èbú, kó má ṣe pé ń gbàdá. Torí gbà kan wọ́n ń farabalẹ̀ fún ọ̀rọ̀ pé lórí gbà wá kan wá jẹ́ pé òkè àwa ń wò pé ẹ̀sìn àwa fẹ́ lu ẹ̀kọ́ pẹ̀lú àwọn èèyàn, kó yá sí pé gbogbo tá a bá fẹ́ sọ ẹ̀hẹ́n based on ní pé káka tíra ká mú ẹ̀rí jáde. Ó wá rò pé bóyá àmọ́ bá ṣe lè treat rẹ, bá ṣe lè wọ́sàn àbí. Wàláì, oògùn rẹ ń bẹ lọ́wọ́ wa báyìí, oògùn rẹ ń bẹ lọ́wọ́ wa báyìí, oògùn rẹ ń bẹ lọ́wọ́ wa báyìí. So oríṣiríṣi àárín àwọn ẹni tí wọ́n lálàáfíà làwa náà gbé dàgbà. Saheed Shittu, alọ́bàá ẹ̀dá kan yọ wá sọ́tọ̀ ni, alọ́bàá ẹ̀dá kan mú wa yà sọ́tọ̀ ni, alhamdulillah. So Saheed Shittu, tó ń bá bí ọ̀dà wá dákọ̀ wọn kárí wọn. So kárí wọn tó bá bí ọ̀dà. So tó bá bí ọ̀dà wá dákọ̀ wọn kárí wọn. So
Mọ̀. Ah. Ẹ̀yin náà tọ kámẹ́rà síwájú yín, ẹ tọ kámẹ́rà síwájú yín kẹ́yìn. Ẹ wo bàbá Bariga, ẹ̀fẹ́ mi àti bàbá Bariga agree, à ń jà lórí ọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ yìí, bàbá Bariga gan wò pé ah, mo gbọ́ ọ̀rọ̀ tí bàbá Bariga sọ lórí ẹ̀. Bàbá Bariga gan rí pé ah, no, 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 ọkùnrin Saheed Shittu yìí, no, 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 old video ni. Nígbà tí mo lè rí pé bàbá Bariga náà rí pé old video, lèmi náà wò òkè torí mi wo pé ah, ṣé gbogbo àwọn èèyàn mọ̀ pé old video ni? Mo wá gbọ́ tí bàbá Bariga náà wá bàbá Bariga pé old video, bàbá Bariga náà dẹ̀ gbà pé old video ni, gbogbo ẹ̀kọ́ ní mọ̀ pé old video ni. Mo wá gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ lẹ́yìn pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, báyìí báyìí báyìí. Ah, àwọn eléyìí tó lè pera wọn lóní súnà, ṣé ẹ̀kọ́ máa ṣe báyìí, ṣé ẹ̀kọ́ máa ṣe báyìí fúnra wọn? Mo wá wo pé ẹ wò lọ, ṣé tí mo ti mọ ká fún ọba wa bọ̀ tálé mi, tó bá bọ̀ tálé mi, tó bá wá sí pé n tá à ń sọ pé àwọn Sálàfí 1990 nìyẹn o, ọkọ̀ pẹ̀lú àwọn olórí súnà ni n táwọn sọ nìyẹn o. Ṣé mo ti mọ ká sì wá jèrè ọ̀rọ̀ lára yìí àdẹ́sẹ́.
Tó ń gbéra ń gun òpó Mùdírù Markaz ti jọ lórí ìtẹ́jọ́ ń kóra ń gun ọ̀pẹ yẹn náà lọ́jọ́ tó ti pẹ́. Àní Mudiru Markaz wọ́n ti jèrè ọ̀rọ̀ lára èyí tẹ́jọ́ ń kóra ń gun ọ̀pẹ ìyẹn one. Number two, Saheed Shittu, Múrí ń Bàrígà, bàbá ń Bàrígà bí èyíkéyìí tó bá pè. So tí Mudirul Markaz bá sọ ohun tó ba ẹ̀sìn jẹ́, ààbò òun gan, mo ti sọ fún gbogbo wọn kí wọ́n máa ròyìn pé gbogbo àwọn tí wọ́n ń halẹ̀ láti máa fọlọ́pàá ṣe kíní kàkínú, èyí tó bá sọ ọ̀rọ̀ tó ba ẹ̀sìn jẹ́, kò sí ètò tó bẹ̀ tí ó lọ. Kẹ́ni tó bá sọ tó ba ẹ̀sìn jẹ́, wàláhì yóò gba ẹ̀sìn. So pé tó ń sọ wípé bàbá Bàrígà wà, wọ́n wá rí pé old video ni, ẹjọ́ ń tanra yín ni, ẹjọ́ ń dààmú ara yín ni. Ẹnikẹ́ni tó bá sọ ọ̀rọ̀ tó tako ẹ̀sìn, kò bá Bàrígà, kò bá Òmùpó, èyíkéyìí ibi tó bá ti léwu kó wá, kò kàn wá, kò jẹ́ problem wa. Ibi tó ti wá ò jẹ́ problem wa.
So kódà ò bá àjọ máa nẹ́bì, ọmọ ànẹ́bì sẹ́, ò bá àjọ máa nẹ́bì, so o gbọ́dọ̀ mú nǹkan tuntun wá fún wa lẹ́yìn ìgbà tí bàbá ti lọ. So ọmọ ànẹ́bì sẹ́, ò gbọ́dọ̀ mú nǹkan tuntun wá fún wa lẹ́yìn ìgbà tí bàbá ti lọ. So nítorí wọ́n gbọ́rọ̀ sí bàbá lẹ́nu, wọ́n gbọ́rọ̀ sí ànẹ́bì lẹ́nu, wọ́n gbọ́rọ̀ sí àwọn èyí sànẹ́bì, kò sí ètò wọn bí dánú wọn tí ó sọ tó takò ẹ̀sìn tí ó publish ẹ o, tá sì rí, wallahi yóò gbà ẹ̀sìn. Ó rí tá ṣe fún Jackmalu nígbà tó fi jáde tó fi sọ̀rọ̀ ajá. Ó rí bí náà ṣe mú, ó rí bá ṣe wó náà máa èyí tó bá tó bẹ́ẹ̀ nínú wọn, a ti sọ fún wọn ti pẹ́, gbogbo èyí tó ń ṣe wọ́n kàn tanra wọn ni. So kò bá wá láti inú lọ ní ibi kéyìí tó bá ti lè wù kó wá, tó bá fi lè sọ tó bá ẹ̀sìn jẹ́, wallahi naruddu alayka raddan jamila, àwọn tó àṣírí náà láì fi gbèsè ayé rẹ̀. Èyí tó bá ti àtàchì mẹ́sìn, ibi táwa ti ní pírọ́blẹ́mù pẹ̀lú ẹnu, wàhálà ti ẹnu. So bọ̀ ó pé tó fẹ́ máa sọ pé ẹ bàbá gàrígà wà kò sí tó kàn wá, wàhálà ti ẹnu ẹ lẹ́mọ tẹ́jọ́ ń ṣe fúnra yín, ẹ̀yin lẹ́mọ wàhálà tẹ́ kóra yín sí, kò kàn wá. So ó yẹ ọba.
Ẹ̀hún tuntun wí tí Mudiru Markaz bá gbógun tẹ̀yẹ sálábì 1990 sẹ́ẹ̀, ẹ̀ sálábì 1990 ni o. Àwọn àfáà yín yẹn, àwọn àfáà yín wèrè gbogbo wọn wèrè yẹn, àwọn onírọ́ bíbí tó pa ọmọ àwọn tẹ̀blíkù tí Mudiru Markaz bá dìde sí, àbí ìtòwẹ̀ ní wò tí Mudiru Markaz bá dìde sí.
Saheed Shittu, so Mudiru Markazi ti sọ̀rọ̀ sí Dr. Fodil rina. So Mudiru Markazi ti sọ̀rọ̀ sí Dr. Fodil rina, ṣebí ìwọ náà wà ń gbà náà àbó sí ni? So àbí ṣé nu sàárè ló wà ń gbà tí Mudiru Markazi fi sọ̀rọ̀ sí Dr. Fodil ni? Ṣé o gbọ́ ọ̀rọ̀ tí Dr. Fodil fi fèsì fún Mudiru ń gbà náà ni? Ṣebí ìwọ náà gbádùn rẹ̀? Torí bó ṣe gbádùn rẹ̀ ń gbà yùn, èsì tí Dr. Fodil fọ̀ fún Mudiru Markazi ń gbà náà, bó ṣe gbádùn èsì tí Sheikh fọ̀ fún wọn, bẹ́ẹ̀ náà ló ṣe gbádùn rẹ̀. Tẹ́ bá jọ lẹ̀pọ̀, àní omi ayé yín tó tòrò yóò dàrú tó bá sọ̀pọ̀tì wọn. Àní sọ̀pọ̀tì wọn, àní kò sọ̀pọ̀tì wọn sẹ́, àwọn ò ní kó wọ́n sọ̀pọ̀tì wọn, kí ni kò sí tó kàn wá. Tó kò sí, àwọn ò ní pírọ́blẹ́mù pẹ̀lú ẹnikẹ́ni tó bá wẹ̀ ló lè support. Má tẹ̀ wulẹ̀ tí ìpọ́nrọ́ mọ́ wulẹ̀ tí ìdààmú ìgbésí ayé rẹ̀. Ó yẹ báwọn sí, àwọn ò ní issue, àwọn ò ní problem. Ẹnikẹ́ni tó bá wẹ̀ ló lè support. Ó yẹ báyìí sí, ó yẹ ẹ̀hẹ́n. So ìṣẹ̀mí tó fẹ́ ṣe nu, so tó dẹ̀ ti wà obvious pé ìṣẹ̀mí tó fẹ́ ṣe nìyẹn. So ó yẹ báyìí sí, so àwọn wà ní problem pẹ̀lú yẹn. So àmọ́ sórí bó ṣe gbádùn wọn ń gbà yún, bẹ́ẹ̀ náà ló ṣe gbádùn wọn náà. So bẹ́ẹ̀ náà ló ṣe ṣe kíni, bẹ́ẹ̀ náà ló ṣe gbádùn wọn náà. Ìwọ náà máa Dr. Fodil ó kúrò nínú pé bá wọn lọ máa gbèsè wá ní ó máa tó ń ṣe fún Mùdírù ni. Mùdírù gan mọ̀ pé wọ́n fún àwọn ní èsì tó yá sí pé téèyàn bá gbọ́ yóò mọ̀ pé ah, ó kì síbẹ̀. Mùdírù náà máa so àná à ń sọ fún wọn sẹ́ẹ̀, tí ì bá ṣe pé ẹ̀kọ́ tó mú àwọn onísúnnà tó mú wọn tó dè wọ́n mọ́lẹ̀, ọ̀rọ̀ ń bẹ ìpé yẹn ń sọ̀rọ̀. So ìpé yẹn ń sọ̀rọ̀, kò sẹ́ni tó ní ọ̀rọ̀ lẹ́nu bí àwọn alùsúnnà wal jamaa, ká yọ ká dálẹ̀ ká tún sa. So àwọn oníbídíà gan náà máa ipé wọ́n ká akàn kó jánu fún wọn ni, akàn kó jánu fún wọn ni. So akàn kó jánu fún wọn ni, akàn kó jánu wa fún wọn ni. So akàn kó jánu fún wọn. Ìyẹn one. Number two, Saheed Shittu tọ́ Mudiru Markazi yìí ó kó fún afá rẹ̀ náà. Mudiru Markazi kó fún Imran Eleha náà, ó kó fún Imran Eleha. So ibo ló wà ń gbà náà? Ó support Imran Eleha ni. So ṣe bó yẹ kó wá support Imran Eleha lórí Mudiru Markazi ń sìn ẹ́? Ṣe bó yẹ ní ìsìn tó ń support Imran Eleha, ṣe bó yẹ kó wá support Imran Eleha lórí Mudiru Markazi? Ẹ́ Saheed Shittu, ṣe bó yẹ kó wá support Imran Eleha lórí Mudiru Markazi ẹ́? Aláìfẹ́ kan ṣe ìhàlẹ̀ òsì ẹni tí wọ́n jọ Markazi bá bẹ̀rẹ̀ sí tako yìí nǹkan kan bẹ́ẹ̀, ẹni tó bá bẹ̀rẹ̀ sí tako àwọn Sàlàfíà 1990 nù, àwọn tí wọ́n jọ Markazi bá tako súnà, ò bá join wọn, ìrandíran rẹ̀ ò bá kún wọn, gbogbo fámílì rẹ̀ ò bá kún wọn, gbogbo yín wàláhì ẹ ṣẹ̀sìn ara yín. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn o, tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn o, àwọn tó bá jẹ́ bá àwọn orí gbígbóná, àwọn àìnílàáká ẹ̀ tẹ́ bá ń bá ká ẹ lè máa bá káàkiri, wàhálà ìgbésí ayé ara yín nù, fìtínà ayé yín nù. Ó yé báwọn.
So fìtínà ìṣẹ̀mí ayé yín nù. Ó yé báyìí sìn. Àmọ́ tó bá jọ́rọ̀ ẹ̀sìn, so bó bá jọ́rọ̀ ẹ̀sìn, ẹ bá pé 1 million, ẹ lè kápá súnà náà. Ìwọ náà mọ̀, kò ṣẹ̀ nídìí ká máa sọ fún ọ. So orí ibú ara rẹ tó fẹ́ ṣe, òun ló kàn di ọ lójú tó fi rí mọ́. Ìwọ náà mọ̀ pé tó bá jẹ́ nípa súnà Nábì ọ̀sẹ́lẹ̀mù, ìwọ náà mọ̀ pé àwọn èèyàn ń bẹ dá sí pé so wọ́n ti sáìnì pé ibi táwọn ó parí ìṣẹ̀mí ayé wọn sínú, tá sì ń tọrọ kí lọ́ba ẹ̀dá kó ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọ́n ti sáìnì pé so tí Múdírù bá sọ̀rọ̀ ní aago 12 òru, ìgbà tá bá fi rí 1 o'clock òru, àwọn ó jáde, wọ́n fèsì lórí ẹ̀. Ìwọ náà mọ̀ pé àwọn èèyàn ń bẹ báwọn. Tí Múdírù Markazi bá wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wallahi wọ́n ṣe gbàánu, wọ́n ṣe gbàánu tọ́. Tí ó wá rí pé Mudiru Markazi ò sọ̀rọ̀ mọ́, kò túmọ̀ sí wípé bọ́yá Mudiru Markazi ti túbà o. Ibi tó ti nílà káìnù, àwọn ò ta ẹ̀sìn wa fẹ́ nìkan kan o, àwọn òṣìṣẹ́ tán ká ta ẹ̀sìn wa fẹ́ nìkan kan. So ìpé Mudiru Markazi ò sọ̀rọ̀ bá ẹ̀sìn jẹ́ mọ́ o, kò túmọ̀ sí pé Mudiru Markazi ti túbà o. Àwa sì rí Mudiru Markazi ní ọ̀tá Ọlọ́run, á kàn ń bẹ Ọlọ́run ọba kó sàmà náà wọn ni kàn lè túbà, torí he has not retracted. Wọn àti Mudiru Markazi ò tí kó àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n sọ tó bẹ ẹ̀sìn Ọlọ́run ọba jẹ́, wọn tí kó jẹ́. So fún délé Saheed Shittu, wọn ń mú ẹ̀sìn Ọlọ́run ọba báwọn, but ìwọ ló kàn ṣetán àti fi ẹ̀sìn rẹ tafa, ìwọ ló ṣetán àti fi ẹ̀sìn rẹ dọ́rẹ̀, ìwọ ló ṣetán àti fi ẹ̀sìn rẹ ta knockout, ìwọ ló ṣetán àti fi ẹ̀sìn rẹ ta báńgà mọ́ ta lọ, ó bá pàdé níbi tó ti dáa. Àníjọwọ́ sàárè lẹ́ẹ̀kan náà. So ó yọ báyìí sìn ká lọ́bàá ẹ̀dà kó sàmànà rẹ. So eléyìí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ wa àtàwọn ẹkún tí ọmọ akẹ́kọ̀ọ́ wa sùn. So tá a tọrọ lọ́wọ́ lọ́bàá ẹ̀dà kó mọ́ṣá rẹ̀ lẹ́kún. Eléyìí náà wà mẹ́.
Ṣé o lè gbà sáàmù lọ́wọ́ yín, ẹ̀yin wèrè yìí? Ọlọ́run jọba fún bàbá Mudiru Markaz àlàáfíà. Mind you, má sọ jáde pé.
So ó dàbí pé àti gbọ́ àti play, ó dàbí pé àti play eléyìí.
Ẹ̀yin ò ní làákàyè lórí ní ti ẹ̀yin Sáláfí. Nígbà tó gún ń lọ tá à ń jà lọ́wọ́, ẹ̀yin lè ṣé mi máa ń pè mí máa kọ́ anybody lẹ́nu o. Nígbà tíjà ń lọ, ẹ bá wa click love and like, ẹ bá wa share program yẹn jọjọ lọ. Nígbà tí ìjà ń lọ, ṣẹ́yìn lè máa kọ́ mi pé báyìí ni kò ṣe ṣe? Ẹ̀yin tó bẹ́ẹ̀, bàbá aráyà gbogbo yín tó bẹ́ẹ̀ láti tèmi bá ń jà láti lè ẹ̀yin kẹ̀ wọ́n front làwa wà, àwa wà.
So ṣé ẹgbọ́n tó sọ àbí? Ẹgbọ́n tó sọ àbí? Ó sọ pé ní ìgbà tó ju ogun le, ìpè ṣé bàbá ìyáláyà wọn tó bẹ́ẹ̀ láti lè sọ fún òun pé nǹkan tó wọ́n ṣe rè. Ẹ máa gbọ́ dáadáa o, kẹ́ máa wo pé eléyìí gangan ní tó àṣà rẹ̀, kò ní làákàyè kankan, kò gbọ́n kankan.
Tí ẹ̀yin Sáláfí, nígbà tó gún ń lọ tá à ń jà lọ́wọ́, ẹ̀yin lè ṣé mi máa ń pè mí máa kọ́ anybody lẹ́nu o. Nígbà tíjà ń lọ, ẹ bá wa click love and like, ẹ bá wa share program yẹn jọjọ lọ. Nígbà tí ìjà ń lọ, ṣẹ́yìn lè máa kọ́ mi pé báyìí ni kò ṣe ṣe? Ẹ̀yin tó bẹ́ẹ̀, bàbá aráyà gbogbo yín tó bẹ́ẹ̀ láti tèmi bá ń jà láti lè ẹ̀yin kẹ̀ wọ́n front làwa wà, àwa wà lójú ogun ni tó gun mọ́lẹ̀ ti wálẹ̀, ó yá wá farabalẹ̀ kó.
So ẹgbọ́ àbí? Ó sọ pé ńgbà tógun tójú ogun le, ipe ṣé bàbá ìyáláyà yín tó bẹ́ẹ̀ láti já sí wípé kí wọ́n sọ fóun pé kóun má ṣe kíni, kóun má ṣe nǹkan kan. Àwọn onírìfàsí, àwọn the same person tí Saheed Shittu ń sọ yí pé àwọn ẹni yìí wọ́n fẹ́ kí òun máa bá wọn bú àwọn èèyàn lọ, àwọn yìí náà ní rí fàásì pé ṣé bàbá ìyáláyà wọn tó bẹ́ẹ̀ láti ṣe kíni, láti sọ fóun pé kóun má ṣe nǹkan kan. So láti sọ pé kóun má ṣe nǹkan kan, àwọn èèyàn náà ló ní fàásì o. Àwọn èèyàn náà ló ní fàásì o. Ibo ni wọ́n wá ti sọ fún wọn pé kó máa bú wọn? Ọmọ lálàsí, ọmọ ata, ọmọ pa òbí ìbọn. Ibo náà ti sọ pé kó máa bú wọn? Ó ní wọn náà ló tún fi ọwọ́ ara rẹ tó àṣírí ara rẹ, ló tún ṣe ara rẹ báyìí. Ẹ́n, ìwọ náà ló ń ṣe kíni, ìwọ náà ló ń tú àṣírí ara rẹ.
Ló ń ṣera rẹ̀. Assalamu alaikum. Naam. Naam, alhamdulillah. Naam. Naam.
So ẹ dákun, ẹ fún mi níbi ìṣẹ́jú 5, ẹ fún mi níbi ìṣẹ́jú 5 jàre. Wa alaikum salam tí barakatu. Naam, a ti padà dé. Naam, salamu alaikum. Ẹ jọ̀ọ́ bá wa share program yìí padà jàre. Naam, ẹ bá wa share program yìí, ẹ bá wa share program yìí padà, ti padà dé. So ẹ má bínú jàre. So call kan ni ó wọlé, so ká fi tó gbogbo àwọn èèyàn létí lórí afẹ́fẹ́ báyìí. So call kan ló wọlé sí orí WhatsApp mi láìpẹ́ yìí. So Ustaz Fọlọ́runṣọ́ ń bẹ nínú call náà pẹ̀lú àwọn Baba Bariga. So pẹ̀lú àwọn Baba Bariga. So ohun tí wọ́n wá ń sọ nínú call náà ni pé mo ti record ẹ̀ kalẹ̀ báyìí nítorí ẹ̀. So ẹ má pè mí pé kí n má gbé fídíò èèyàn láti ṣe rọ́dò fún. Kò síbi tí òfin Nàìjíríà ti máa ń gbéyàn ipe bóyá ẹnìkan sọ̀rọ̀ sínú fídíò, wọ́n wá gbé fídíò náà láti fi sọ̀rọ̀, ó sọ sórí afẹ́fẹ́ ni. Gbogbo ayé ló fẹ́ kó gbọ́, gbogbo ayé ló fẹ́ kó gbọ́ ló fi sọ sórí afẹ́fẹ́. So àlìjẹ̀nú ó lè gbọ́, èèyàn lè gbọ́, tó bá wo ẹranko gan ó lè gbọ́, igi gan lè gbọ́. So tọ́ ó wá sọ ohun tó tẹ́ Ọlọ́run sórí afẹ́fẹ́ rẹ̀. Àwọn èèyàn ń bẹ tí ò ní tẹ́ lọ́rùn Tó bá ti jọ́rọ̀ ẹ̀sìn, àwọn èèyàn bẹ tí wọ́n fẹ́ fèsì lé lórí, wọ́n lè gbé fídíò náà kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ lé lórí láti já sí pé kí àwọn èèyàn mọ̀ pé nǹkan yìí ò lọ bẹ́ẹ̀. So but tó ń tọ̀ wọn ò bá ti defame, tí ò ti bàyàn lórúkọ jẹ́ ń bẹ̀, so kò sí problem. Àwa sì rèé, àwọn èébàyàn ló kọjẹ́, àì defame yàn, àti fẹ́lẹ́yìn ká defend ẹ̀sìn wa làwa wà fún. So fún délé yìí, so ohun tí bàbá Bariga wa ń sọ nínú call tó wọlé yìí ń sìn ní pé so kí èmi má gbé fídíò àwọn àáfà àwọn. Wallahi, mo fi alọ́ba ẹ̀dà mo fi búra, uqsimu bi rabbil Kaaba, ẹnikẹ́ni nínú àwọn àáfà yín, wallahi, tó bá ṣe sínú fídíò àbó ṣe sínú ọ́díò, á gbé á fi sọ̀rọ̀ fáwọn èèyàn. So àwo kan ready àti defame wọn ni, torí àwo ò sí fẹ́lẹ́yìn. Tíra làwa ń kà, kéwú làwa ń kà, ó yé báyìí sìn, kéwú làwa ń kà, tíra rèé. So tẹ bá sì ṣe tán, bóyá yìí bàbá Bariga, tẹ bá ṣe tán, bóyá ẹ fẹ́ defend ohun táwọn báwọn àfáà yìí sọ, so àwọn tíra Tìjàníyà wà nílẹ̀, tẹ bá ṣe tán, tẹ fẹ́ kà pẹ̀lú wa, ẹ wá kà pẹ̀lú wa náà. So kẹ́ wá máa bá mi sọ̀rọ̀ bí pẹ́ fẹ́ máa alẹ̀ mọ́ mi, ẹ má bẹ̀ mi ṣe bẹ́ẹ̀. So kò sáyè fẹ́ léyìn. So tẹ bá ṣe tán, tẹ fẹ́ ka tíra, ẹ wá ká ka tíra. So àbẹ́ni tẹ́ bá sì háyà gbé kí wọ́n wá ka tíra pẹ̀lú wa láwọn tíra Tìjàníyà, ẹ̀hẹ́n, ẹ wá ká kà náà. So ohun ẹ wá kájọ kà. Àmọ́ kẹ́ máa sọ fún mi pé àwọn àfáà yín, ẹ fi àwọn àṣẹ́yìn làwọn àfáà òun ni, ẹ fi àwọn àfáà yín yẹn òun lẹ́ẹ̀kún á lọ sọ fún ìjọba pé mo gbé fídíò wọn náà. So ẹ fi àwọn àfáà yín òun lẹ́ẹ̀kún á lọ sọ fún ìjọba pé mo gbé fídíò wọn náà. Ìjà tí ó kẹ̀yìn gan lẹ fẹ́ jà náà. Fóò ní kíjìpá tàbá fèsì fún Sheikh Suleiman Farouk ní kíjìpá mufti, ṣẹ́yìn ni mufti ọ̀hún ni? No, are you the mufti? Ṣẹ́yìn ni mufti ọ̀hún ni? Àbí a bá fèsì fún Mudiru Markaz, are you the Mudiru Markaz? So èèyàn ṣe máa ń gbé ẹjọ́ ẹlẹ́jọ́ sórí. So ẹ fi wọ́n lẹ́nà káwàá wá kọ́ wá yanjú ẹ̀ pẹ̀lú wa. So fúndẹ̀lẹ̀ ẹ má pè mí sírù nǹkan bá wọn. So àní tẹ́mi bá ṣe kí ni, tẹ́mi bá ṣẹ̀yìn, tí mo bá ṣẹ̀yàn, wallahi alazim, ẹnìkan ní mi lọ́wọ́ sí pé mo máa ń lè bẹ́ẹ̀ pé kó má bínú, mo sì máa ń lè sọ pé àkìníyàn àṣìṣe ni. Àmọ́ tó bá ti jẹ́ lọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn wípé ká má gbé fídíò wọn, wallahi ẹ̀kan akànmọ́ tanra wa ni, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ẹ̀yin ní kẹ́ pa kíyèsí ara yín ìpè tọ̀, ẹ má sọ ohun tó ba ẹ̀sìn Ọlọ́run bá jẹ́ mọ́, ẹ má sọ ohun tó ba ẹ̀sìn Ọlọ́run bá jẹ́ mọ́, tó bá tán. So èmi ò níjà kan tí mo ń bẹ́ nìkan jà, àfi lórí ẹ̀sìn Allah subhanahu wa ta'ala. Èyíkéyìí tẹ́ bá wá ń jọ ṣe lára ara yín, ẹ̀yin lẹ́mà. So èmi ò ráyè gbogbo eléyìí, ká lọ́wọ́ ẹ̀dà kó ṣamọ̀nà gbogbo wa. Na'am, tayyib, ẹ jẹ́ ká máa bọ́rọ̀ tiwa lọ.
Balance bọ́n ṣe ń jà lórí yẹn, kí dẹ̀ ló bíjà? Nítorí bíjà ni pé ẹ má polówó ẹbọ, ẹ má polówó jálàbì, kò sí inú Islam. Tí wọ́n bá lè ti farabalẹ̀, àwọn tó bá farabalẹ̀ nínú wọn tó ń ṣe mọ́, a máa pọ́n wọn lé ní àní bá wọn jà. Ẹ̀ ní làákàyè ẹ̀ ṣé tó bá gbà súnà, ẹ̀yin ò ní làákàyè lórí ní ti ẹ̀yin Sáláfí. Nígbà tó gún ń lọ tá à ń jà lọ́wọ́, ẹ̀yin lè ṣé mi máa ń pè mí máa kọ́ anybody nínú wọn. Nígbà tí jà ń lọ, ẹ bá wa click love and like, ẹ bá wa share program ẹ jọjọ lọ nígbà tí ìjà ń
Ìmọ̀ ohun tí a bá fọlọ́run sọ náà add mi sí call sí lálàyé sí pé wọ́n inform mi. Ẹ mọ̀ add mi sí call lálàyé sí pé bá inform mi jàre. Ẹ̀ tó wáyá sí pé àsìkò gbà tí mo busy, tí mo ń ṣe nǹkan tí ò yẹ kí n gbé call nísìn, lásìkò pé mo kàn busy pẹ̀lú kíní, ẹ kàn wá dààmú yàn báyìí. So ẹ kàn wá dààmú yàn. So èmi ti mà láti ilẹ̀ pé ṣe rí movement wọn, movement pé wọ́n fẹ́ fi dá àwọn onísúnnà lákẹ́ ni. Mo sì ti sọ ipe kò sáyè rẹ̀. Àní ẹnikẹ́ni tó bá sọ ohun tó bá tako ẹ̀sìn Ọlọ́run, èyí tí ò bá lọ nú ẹ̀sìn, tó bá sọ sínú fídíò, á gbé fídíò náà wá. So á gbé fídíò náà wá táwọn èèyàn ó gbọ́, tá sì fèsì lórí ẹ̀. Nínú ìdí tí ó sì fi mú wa gbé wá ní pé a ní fẹ́ sọ ohun tẹ́nì yìí ò sọ, a ní fẹ́ sọ ohun tí ò ní ṣe pọ̀ pẹ̀lú ẹ̀sìn pẹ̀lú ẹ̀. Ohun tó sọ gangan la fẹ́ bí sọ̀rọ̀ wa lé lórí, ká sì sọ̀rọ̀ lé lórí. So láti tún fi protect pé ká má defame ẹ̀. So ẹ̀hẹ́n, ká má ṣe kíni, ká má defame ẹ̀. Àmọ́ ipe ká má gbé fídíò ẹni tó bá ṣe ẹ́, ká má gbé fídíò ẹni tó bá ṣe kíni, tó bá sọ̀rọ̀ tó tako ẹ̀sìn, wallahi lazim, irọ́ ni. Kò síbi tí wọ́n ti ń báyàn ṣẹjọ́ lórí rẹ̀, kò sí, àfi tẹ́ bá lọ wá àwọn nǹkan kan dè nílé ẹjọ́ àbí nílé ọlọ́pàá, tẹ́ bá lọ wá àwọn nǹkan dè mọ́tò òun lẹ́sẹ̀ lókù. As in, nínú constitution Nigeria, kò sí ibi tí wọ́n ti máa ń báyàn sọ yí pé, kò síbi tí wọ́n ti máa ń báyàn ṣẹjọ́ yí pé ó gbé fídíò mi, ó gbé fọ́tò mi, fọ́tò tó yà sórí social media tó ní kí gbogbo ayé máa rí. Ibi wọ́n ti máa ń báyàn ṣẹjọ́ ẹjọ́ yẹn.
So ibo ni wọ́n ti máa ń bá yẹn ṣe? So ibo ni wọ́n ti máa ń bá yẹn ṣe irú ẹjọ́ yẹn? No, ibo ni wọ́n ti máa ń bá yẹn ṣe irú ẹjọ́ yẹn? Ibo ni wọ́n ti máa ń bá yẹn ṣe irú ẹjọ́ yẹn? Ókè, ó wà lọ sí ilé ọlọ́pàá tó wà sọ pé ó gbé fídíò mi, mo fẹ́ bá a ṣẹjọ́. Ah, fídíò wo? Ibo ló gbé sí? Ó gbé sílé rẹ̀ àbó gbé sórí social media? Ohun tó fẹ́ kí gbogbo ayé rí. Common sense fa. So wallahi, just common sense. Ó gbé sí public, ó sì ní wọ́n gbé. Ṣe bó gbé síbẹ̀ náà ní káwọn èèyàn lè bá a rí? Kí wá ní problem ẹ? Ẹ̀rọ̀kọ̀ yóò mọ̀ pè mí sí ohun tí ò bá ṣe kí ní mọ́jáde. Mi ò ní issue pẹ̀lú yín. So èmi ò sì ní àǹkan tí mò ń wá ní, so èmi ò ní àǹkan tí mò ń wá lọ́dọ̀ ẹnì kankan yín, wallahi alazim. So èmi bọ́ lọ́wọ́ bá mi dúró. So mo sì ní tẹ́lọ́rùn, mo sì gbà tẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run bá ṣe fún mi yín. Wá ìtutù ojú ẹnì kankan yín, ìtutù ojú ẹnì kankan yín, kò sóhun tí mo fẹ́ fi ṣe. Wallahi raditu bima qasama Allahu li. Mo yọ́nu sóhun tọ́lọ́ba ẹ̀dà pín fún mi. Ìyẹn nídìí kankan lọ́dọ̀ ẹnì kankan yín, ẹ̀ sì lè wá ìtutù ojú mi lórí nǹkan kan. So káwọn ẹ̀kọ́ mọ́ gba ẹ̀sìn jẹ́, tó bá ti sọ̀rọ̀ tó tako ẹ̀sìn, àwa náà sọ̀rọ̀ náà. So ọ̀rìn náà tá ń sọ, so tíra làwa ń kà. So àwa ń ka tíra ni, yóò sọ̀rọ̀ kí má ka tíra. So yóò sọ̀rọ̀ kẹ má rí kí n ka tíra. Tíra lèmi ń kà náà, tíra lèmi ń kà. Fídíò president Nàìjíríà kan wọ́n ń gbé náà ní bàbá Bọ́lá Tinubu. Wọ́n ń gbé fídíò president Nàìjíríà. Èèyàn mélòó wá ti tì mọ́lé lórí pé wọ́n ń gbé fídíò president Nàìjíríà? Ẹ ṣe máa ń ṣe báyìí, ẹ ṣe máa ń hùwà báyìí. Kí má sọ pé ẹ lajú tó tọ́ yẹn bẹ́ẹ̀, ká má bọ́rọ̀ tiwa lọ.
Lọ sẹ́yìn lè máa kọ́ mi pé báyìí ni kò ṣe ṣe. Ẹ̀yin tó bẹ́ẹ̀, bàbá yàrá ya gbogbo yín tó bẹ́ẹ̀ láti tèmi bá ń jà láti lè tó gun mọ́lẹ̀ ti wálẹ̀, ó yá kó wá farabalẹ̀, kó balance bọ́n ṣe ń jagun nìyẹn. Kí dẹ̀ ló bíjà? Nítorí bíjà ni pé ẹ má polówó ẹbọ, ẹ má polówó jálábì, kò sí nínú Islam. Tó bá lè ti farabalẹ̀, àwọn tó bá farabalẹ̀ nínú wọn tó ṣe mọ́, a máa pọ́n wọn lé ní àní bá wọn jà. Ẹ̀ lákàáyé ẹ̀ ṣé tó bá gbà fún náà ẹ̀ tí ìgbà tí ó bá ti wá gbà.
Tòótọ́ yìí, Saheed Shittu òun sọ pé, Saheed Shittu òun sọ pé wàláhì, àwọn bíbí yìí wọ́n fọ́ ní gan ni. Àwọn gbé fídíò àwọn àfáà yìí, káwọn àfáà yìí máa ń ṣe fídíò. Àfáà yìí wọ́n máa ń ṣe fídíò mọ́ náà. Àwọn àfáà yìí wọ́n máa ń ṣe fídíò mọ́ náà. Wọ́n máa ń ṣe fídíò mọ́. Tí wọ́n bá ṣe fídíò mọ́, kò sí bá ṣe fẹ́ rí fídíò wọn gbé náà. Tí wọ́n bá ṣe fídíò mọ́, kò ẹ̀ ń ṣe báyìí. So tọ́ Saheed Shittu ó sọ pé ó ní bàbá yàláyà wọn ò kọ́ nígbà tó fi wà lójú ogun. So nígbà tó fi wà lójú ogun, bàbá yàláyà wọn ò tó bẹ̀ láti sọ pé kó má ṣe tó ń sàbí bẹ̀ kọ́. Tọ́ ǹjẹ́ àwọn ẹni tó sọ pé bàbá yàláyà ti mú ẹ lọ́wọ́ dúró, ìwọ náà ti sọ náà, ìwọ náà ti sọ, ìwọ náà ti wí, ìwọ náà ti ṣe kí ni, ìwọ náà ti wí, kálọ̀bà ẹ̀dà kó ṣamọ̀nà rẹ. Wọ́n pariwo ohun tẹ́ ń bá wọn jà sí òun ni pé kí wọ́n má ṣẹbọ, kí wọ́n má fẹ́ ẹbọ ká mọ́ nǹkan nǹkan bẹ́ẹ̀, kí wọ́n má ṣe kinní kan, kí wọ́n má ṣe tọ̀hún, kí wọ́n má ṣe tìyín. Saheed Shittu, ǹjẹ́ ẹbọ tó sọ pé kí wọ́n má ṣe, mú ibi tí àfọ̀ ní kíyè pa ti túbá? Àní ẹni yìí Tìjàníyà tún ni wọ́n, ògbóǹtarìgì Tìjàníyà ni wọ́n. Ó mọ Tìjàníyà ni, ẹbọ kan lọ́tọ̀ lòun ní Tìjàníyà. Tọ̀ èyí tó wá ń sọ pé òun pariwo fún wọn sí nǹkan pé kí wọ́n má ṣe má, tó fi sọ pé òun ló fa ìjà yín. So Saheed Shittu, mélòó ló túbá nù wọn? Ibo ni àfọ́nìkíyìpá ti túbá? Mú fídíò náà wá. Kò sí náà, irọ́ ló ń pa ìyẹn bẹ́ẹ̀. And then ẹlẹ́ẹ̀kejì, Saheed Shittu, ẹlẹ́ẹ̀kejì, ohun tó fa ìjà láàrin wa àtàwọn pípù yìí, ọ̀rọ̀ pé kí wọ́n má ṣẹbọ nìkan kọ́, ọ̀rọ̀ pé kí wọ́n má fẹ́ bọ ká nìkan kọ́, nítorí ìwọ nìkan tí ẹ̀kọ́ ló ń sọ pé kí wọ́n má fẹ́ bọ ká. So àwọn èèyàn bẹ tó wá sí pé àlàyé táwọn tún ṣe gan, àlàyé tó wà detailed òun làwọn ń ṣe, àlàyé tó yá sí pé wọ́n tó pẹ̀lú ẹ̀rí òun làwọn ń ṣe pẹ̀lú kéwú tó tí ó sì clear sẹ́ni tó bá fẹ́ mọ̀nà dáadáa.
Tọ̀, àmọ́ ìwọ rèé, nǹkan míì ti wọ̀ fún wọ àti wọn. Ó bà wọ́n ló kọjá láwọn ibìkan, ó parọ́ ohun tí wọ́n ṣe mọ́ wọn láwọn ibìkan. Ọ̀rẹ́ nísìn nísìn pé kó wá sọ̀rọ̀ nípa àwọn nǹkan báyìí báyìí báyìí, nípa àwọn ẹni yìí tó sọ fún àwọn mùsùlùmí lórúkọ pé òun pè wọ́n kó ń di ẹbọ.